Tọ́ wọ́n ní kí n tọ́jọ́ rárá. I'm confused and I don't know why. The reason behind the mystery. Àmukùn ẹrù rẹ̀ wọ́n òkè.
Ṣe mí lóore, sùúrù ni o. Mọ́mì ṣe mí lóore, ẹ wò ó, abẹ́ta ò kẹ́ máa mú ṣe mí lóore ọ̀tẹ̀ bá ti ń lọ, torí bó ṣe ń mí kanlẹ̀ yìí, ara mi ò gbà á, ọkàn mi ò kó o.
Ṣé o jàre? Ẹ kò lè má rí bẹ́ẹ̀. Ọmọ kékeré ara ẹ̀ náà má jẹ́ kójú wa rí bí. Adé àgbò, adé àgbò.
Ẹ wò ó, àròkàn àròkàn ló máa ń mú ẹkún àsundà wá o. Ìwúlẹ̀ náà tún ń ṣe ìyá àgbàlagbà níyìn. Ẹ jẹ́ ká jọ máa fún ọmọ wa ẹ̀ ní sùúrù ni. Jọ àní rírú ẹ̀ mọ́.
Ẹ kú jókòó, ẹ pẹ̀lẹ́, akọ̀rọ̀ yẹn o, ẹ pẹ̀lẹ́ o.
Ti tó, ọ̀rẹ́ mi, ilé tó ń mí kanlẹ̀ yìí ò dáa, ó ti tó, má ṣe rẹ̀ léṣe. Ó ti tó.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ọ̀rọ̀ yẹn o, ẹ kú àtẹ̀mára o.
Ẹ ṣe, àní fi rú ẹ̀ gbà.
Ẹ kú ìjókòó o, ẹ kú ọ̀rọ̀ èèyàn o, àní rírú ẹ̀ mọ́ o, èèyàn á dáa o.
Ẹ ṣe.
Ẹ̀gbọ́n mi lọ.
Roland dá. Ẹ ti sin Roland. Ẹ̀yin wá ń bọ̀ wálé. Ikú yóò ṣe dá o. Roland o. Orí ìyá mi o. Ẹrù èèyàn méjì ó wá dùn tèèyàn kan ṣoṣo. Roland o. Roland ti lọ.
Lè rí mọ́.
Roland, Roland, ẹrù èèyàn méjì. Roland lọ.
Pẹ̀lẹ́.
Ṣé báwọn tọjọ́ ń ṣiṣẹ́ nu?
Bẹ́ẹ̀ni.
Ikú ò ṣe mú un lọ, ó ṣe wá jẹ́ Roland ló mú un lọ.
Àsìkò tiẹ̀ ló tó, àsìkò rẹ̀ ní ó ti tó.
Nígbà wọn pè mí báyìí, orí mi
Roland ti lọ.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ jẹ́ ń fẹ́ kó ṣe ra mi léṣe o.
Má ṣe ra rẹ léṣe.
Ẹ jẹ́ ń sún bóyá Roland yóò ṣe ẹ̀ jí. Roland, ẹ ti gbé kòtò.
Lè jí, ó ti tó.
Roland ti lọ. Roland.
Ẹkún ò lè jí mọ́, ó ti lọ́ tiẹ̀ nù.
Roland.
Díẹ̀ díẹ̀ tó wá dà ọlọ́mọ tó ṣe, ọlọ́mọ tó ṣe.
Adéagbo, so kí wàá ní ìfẹ́ kọ̀ọ̀kan nínú nǹkan tó wà lẹ́yìn?
Ṣe mi ìfẹ́ kọ̀ọ̀kan bí báwo? Lóòótọ́ ni mo mọ̀ pé onífẹ̀ẹ́ mi dénú. Òótọ́ tún ni pé èmi lójú tó fi ń rìn náà. Èmi náà tún ní bàtà tó fi ń rìn. Èmi náà tún ní fìtílà rẹ̀ nígbà tí alẹ́ bá lẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìfẹ́ tí bàbá bá mọ̀ sí, òun nífẹ̀ẹ́ òtítọ́. Ìfẹ́ tí ìyá bá mọ̀ sí, òun nífẹ̀ẹ́ àtàtà. Ṣùgbọ́n ọmọ adúláwọ̀ ni wá. Ìwà àti ṣe wa ló yẹ ká fi jọ àwọn babaláwa. Tíyàn ò bá tí mo bẹ̀rẹ̀ délé nílẹ̀ Yorùbá, kí bàbá bu ọwọ́ lù, kí ìyá fọwọ́ sí i, èèyàn ò tí ì lóbìnrin. Ṣe ló dàbí ẹni tó ń pẹ́ kọ̀rọ̀ sẹ́ ògiri lè kánná. Ìgbà wo ni wàá lọ́mọ mọ́ mi?
Ẹwà di àgbò. Ó bó ṣe fohùn dídùn gbé ẹwà èdè kalẹ̀. Ṣé o mọ àwọn tó ń pè ní bámẹ́tò? Iṣẹ́ yẹn gan ló yẹ kó máa ṣe, tàbí oníròyìn. Pẹ̀lú iṣẹ́ agbẹjọ́rò tó ń ṣe kò fìtẹ́ àtọ̀.
Àti bámẹ́tò àti agbẹjọ́rò, ẹjọ́ ni gbogbo wa ń rò ń jẹun.
But Adéagbo, kí ni ìfẹ́ kọ̀ọ̀kan nínú nǹkan tó wà lẹ̀? Mo ti bẹ dẹ́sẹ̀ kúkú, mo ti bẹ dọ́nà tó jìn. So ìwọ gan dẹ̀ ti bá mi délé, o ti rí pé ah, tilétilé ni ṣe mí lóore dá lóbìnrin o. So kí ló tún kù?
Nǹkan tí mò ń sọ fún ẹ gan nìyẹn. Mo ti bá ẹ délé, kí ìwọ náà kó bá mi délé, kó wá mọ́mọ́ mi náà, kí ìwọ náà mọ̀ pé tilétilé ni mo dá lọ́kùnrin.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ẹ jẹ́ ká máa lọ.
Ó ti yá.
Dúró náà. Ṣòro jẹ́ ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn Yorùbá ní nǹkan tá a bá fẹ́ sọ mọ́ ló máa ń da. Nǹkan tá a bá ti fagbára mú báyìí, kókókókó ló máa ń lè. Jẹ́ kó di weekend, tó bá di weekend máa tẹ̀lé.
O sure?
Of course.
Promise?
Ah ah, ṣebí ọkọ mi fẹ́ lọ meet. Máa lọ náà, why not?
Fún ìdílé aláyọ̀ tuntun, ikú aré yín kété, òfò aré yín kété, àṣẹ èrè aré yín kété, Ẹ wá dọmọ àjẹpẹ́ ayé.
Àmín. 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 Àmín.
Ṣé ẹ rí dàda tẹ́ ẹ rí yẹn, ojú owó yìí pọ́n, ire gbogbo ò ní wọ́n yín. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kó yàgàn, ọmọ yọyọ báyìí nílé aládìí. A ò ní rí kú ọkọ.
Àmín.
Bẹ́ẹ̀ la ní gbọ́ tìyàwó.
Àmín.
Ṣé wá lèmi tí mo jẹ́ ìyá yín náà, màá wá fẹ̀yìntì báyìí, màá wá jẹ oúnjẹ ọmọ ọmọ pẹ́pẹ́pẹ́.
Ìbílẹ̀ làwọn ilé mọ́mì tún sáré rántí ìṣẹ̀ṣe.
Ah, bẹ́ẹ̀ ni, ìṣẹ̀ṣe làgbà ní gbogbo ilẹ̀kílẹ̀, torí pé bá a ṣe kọ́kọ́ dá òun, bẹ́ẹ̀ náà la ṣe kọ́kọ́ dá ìṣẹ̀ṣe kó tó di pé àwọn ẹ̀sìn àjèjì wá dé. Ah, kọ́lọ́n bá ń dẹlẹ̀ fún bàbá mi, a ní ẹ̀ àgbàwọ̀ ẹ̀sìn ló kù tá à ń ṣe. Ṣé ẹ mọ̀ tún máa àgbàwọ̀ ẹ̀sìn? Borrowed something, like mo yá nǹkan téèyàn yá, àwa kọ́ la ní, àyà ni.
In fact, mo ti rí wípé ilé lọmọ báṣọ ni, kì í ṣàjòjì ara. Ilé ló bá ṣáà ti ṣe pẹ̀lẹ́wà èdè, kì í ṣàwòkọ́ṣe rárá.
Ẹ̀ǹkùnlé eléré la ti ń ṣeré, agboolé ọlọ́wẹ̀ la dẹ̀ ti ń bọ̀wẹ̀. Èmi náà ò déédéé mọ̀ ọ́n, mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi Rájí Àkànmú Àkọsílẹ̀ nígboro Ẹdẹ ni. Ẹ jókòó, òní ìṣọjọ́ tán, àsìkò wà rẹpẹtẹ fún wa láti pàtàn. Ẹ ti gbọ́, kí ni plan lọ́kọláya fún introduction yìí? Olúwa ṣe mí lóore. Èmi ni mo sọ fọ́mọ mi wípé kò ní kó yọjú sí mi.
Ẹ bó dẹ̀ ṣe sọ fún mi náà ni mo ní kí n máa sáré bọ̀ mà.
Nígbà tó takú pé ẹ ní láti fẹ́ra yín dandan dandan, èmi dẹ̀ mọ̀ pé kò ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ra yín. Ṣe mí lóore, o ò lè fẹ́ ọmọ mi. Sórí gbogbo ìwádìí tí mo ṣe pátápátá ló fi hàn mí gbangba pé kò ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ra yín, torí pé ìṣẹ̀dá yín kò bára mu. Omi nìṣẹ̀dá àwọ̀ ṣe mí lóore, iná nìṣẹ̀dá adé agbo ọmọ tèmi. Gbogbo wa la mọ̀ wípé omi ló ń poró iná, òjò katakata báyìí ló máa ń poró ọ̀gbẹlẹ̀. Fọmọ mi sílẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni, kò ṣeé ṣe fún yín láti fẹ́ra yín. Ọlọ́run á wá pèsè èèyàn bíi tiẹ̀ fún ẹ tó máa jẹ́ omi, ẹjọ́ máa ṣàn lọ ṣàn bọ̀. Ọlọ́run á dẹ̀ pèsè atẹ́gùn afẹ́fẹ́ fọ́mọ tèmi náà tá a máa fẹ́ sínú ẹ̀ tí wọ́n á jọ máa jò geere. Ṣé o ti gbọ́? Fọmọ mi sílẹ̀ o, Ẹ lè fẹ́ra yín. Tó o bá wà kọ̀ tó o jáwọ́, tó o bá kọ̀ tó o jáwọ́.
Ẹ ṣé ma.
Wá ń bí sórí, má rí mi gẹ́gẹ́ bí èèyàn burúkú o. Tó o bá ti délé, sọ fún mọ́mì mi wípé kán jáde sí i. Tí wọ́n bá lọ sọ́dọ̀ olóòótọ́, ó dá mi lójú pé nǹkan tí mo sọ yìí làwọn náà máa gbọ́ lẹ́sìn. Ṣó ti gbọ́? Ọlọ́run aṣọ́nà ẹni rere.
Ẹ ṣé ma.
Ikú dẹ̀dẹ̀ ìgbò.
Ṣe mí, wọ́n mú un bá sọ̀rọ̀ kó wọlé náà.
So dúró ná, mọ́mì kan fìkà sínú pètè ẹ̀rín fún mi ni. Wọ́n fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde fún mi. Wọ́n rẹ́rìn yàngí, tèmi dẹ̀ rò pé ẹ̀rín gidi ni wọ́n rín. Wọ́n lùlù máa jó lọ, mò ń wẹ̀yẹn fún mi. Ẹ kò sí problem, no problem. Ṣèbọn ẹ̀dẹ̀ ni wọ́n, ó ti yé mi. Ẹ̀dẹ̀ ló máa ń lùlù máa jó lọ, ẹ̀dẹ̀ ló wà, ọ̀dẹ̀ ló dé change ẹsẹ̀ fún yàn, no problem. Sórí wọ́n sọ pé tí ẹ̀dá ò bá ti débi tó ń lọ ni ẹ̀dá ò kì í gbọ́n. Èmi gan ti wá mọ̀ ń sìn pé ìrìn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ babalájọ mi ni.
Ṣe mí, lóòótọ́ lọ̀rọ̀ bí ṣe kókó lára ọmọ, ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà ni pé ọmọkọ́mọ tó bá wo òbí rẹ̀ lójú kì yóò ṣe rere. Ṣùgbọ́n kì í ṣe bí ìrìn àjò ìfẹ́ o. Ṣùgbọ́n kan tó wà ńlẹ̀ ṣe mí, ó kọjá àwọn kan tí ìyá lè dá sí lọ. Bẹ́ẹ̀ mo bẹ̀ ẹ́ ni kó fún mi ní time díẹ̀. Tí n bá bá wọn sọ, tí wọ́n bá kọ̀, tí wọn ò gbọ́, a jẹ́ pé a máa ṣe láìsí wọn bẹ́ẹ̀ nìyẹn.
Adéagbo, ẹ̀rù náà ló ń bà mí.
Okay, let's go.
Okay.
Mo ní kó o má bẹ̀ mí lẹ́bẹ̀ ẹ̀ka, má bẹ̀ mí lẹ́bẹ̀ ẹ̀yà, má sọ mí dàjẹ́ ọ̀sán gan. Kò ṣeé ṣe, wọ́n lẹ́ẹ̀ lè fẹ́ra yín.
But mọ́mì, ṣé mi ni mo ṣẹ̀yìn ní àbí ìyàwó mi? Irú ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín tẹ́ ẹ lè dáríjì wá? Mi ì dẹ̀ fẹ́ tara yín ṣe Ọlọ́run, torí pé mi ì fẹ́ kọ̀rọ̀ sí yín lẹ́nu kí ọmọ wọn bá kọ̀rọ̀ sí èmi náà lẹ́nu. Àmì ìtẹ́ wá ń ṣe é, ó ti ga ju ìgbàgbọ́ mi lọ. Ẹ jọ̀ọ́ mọ́mì, ó dẹ̀ mọ̀ pé èmi nìkan lọkọ àtọmọ tó ní. Ẹ jọ̀ọ́ mọ́mì.
Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ṣé o rójú àgbà tó jìn yẹn? Kò má déédéé jìn, ìrírí ayé ni. Bẹ́ẹ̀ ni ikùn àgbà tó rí tó wú bente yẹn kò déédéé rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ló kún bẹ́ẹ̀. Eyín mi tó ń rùn yìí, tí n bá fi gẹ́ran fún ẹ, má jẹ́ kódà má gbà lọ́wọ́ mi débi tó máa dẹnu ẹ. Àmọ́ tí n bá fi bá ẹ sọ̀rọ̀, mo fẹ́ kó o gbọ́, kó o gbà, kó o dẹ̀ mú lò. Mo fẹ́ gbọ́, wọ́n lẹ́ẹ̀ lè fẹ́ra yín, wọ́n lóò lè fẹ́ ṣe mí lóore. Kò lóore tó fẹ́ ṣe fún wa, ibi ló fẹ́ gbé wọnú ilé, Ọlọ́run sì ní gbà fún un.
Mọ́mí, mọ́mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìwọ náà tún tẹ̀lé wa. Ikú ń bọ́ mọ́ rìn, ọmọ òfunra. Wò mí dáadáa, o ò ṣẹ̀ mí o, mi ò dẹ̀ ń ṣèyà burúkú. Èmi dẹ̀ kọ́ ni máa fẹ́ ọmọ mi, obìnrin kan náà ló máa fẹ́, àmọ́ kò ń ṣèwọ, torí wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n lọ́jọ́ ọdún yín ò papọ̀ rárá, wọ́n ní òtí ẹ̀ dáa ni. Ó dẹ̀ fíra ẹ sípò tèmi náà wà, ṣe bó mọ̀ pé yọkan iná mọ̀ ní òde, torí Ọlọ́run kó wọ́n mi tiẹ̀ síwájú kẹjọ máa ṣàn pàdé ara yín ló dé.
Mọ́mí, ẹ dúró ní kẹ́ máa gbà fún wa. Mo mọ̀ pé nǹkan nífẹ̀ẹ́ mi àbí Adéagbo. Mọ́mí.
Mo mà wá dáràn báyẹn, máa gbà mí. Ṣé tí ń dùn ẹ̀yin ọmọ yìí ni, àbí ṣé egun ni mò ń sọ ni, àbí yíbo ṣe bí Yorùbá lájọ ń sọ àná lẹ́ẹ̀lè fẹ́ra yín, kò ṣeé ṣe.
Mọ́mì, mo ti bẹ̀rẹ̀ tó o. Ọlọ́run mọ̀ pé mi kì í mọ̀ tí mo lè ṣe o. Ọ̀la ni introduction wa tí mo lè fẹ́ kẹ́ wá síbẹ̀. Wọ́n expect yín nílé àwọn ṣe ní kẹ́ kó gbogbo àwọn tó yẹ kẹ́ jọ wá papọ̀, kẹ́ jọ wá síbẹ̀. Ẹ dẹ̀ gbọ́dọ̀ wá ní.
Ẹ tó fún ẹ kò sọ bó ṣe máa lò dáadáa, ẹ dẹ̀ gbọ́dọ̀ wá ní ọ̀la ní introduction wa. O ò tó bẹ́ẹ̀, o ò gbọ́dọ̀ ṣe é.
Torí mi ò ní wá, mi ò ní síbẹ̀ o, ò dẹ̀ ní ṣe. Àmọ́ jẹ́ ń sọ kankan fún ọ, ọ̀rọ̀ àgbà ni kò dì í mú, kó má fi sọ́wọ́ tó fi ń jẹun débi tó o máa ti gbàgbé. Wọ́n ní àní sọ fọ́mọ kékeré kó má lọ dẹ́tẹ̀. Tó bá ti mọ̀ pé òun lè dá gbógbé, tó bá ti mọ̀ pé o láyà àfigbẹ́rù, ìwọ lọ bẹ̀. Kó padà wá bá mi, ó dàbọ̀.
Màámi, ẹ wo, ẹ gbọ́dọ̀ wá ní o.
Ẹ pàtẹ́wọ́ fọ́lọ́run. A kú oríire òní o, a kú ayọ̀ òní o. Ohun ayọ̀ ni láti fọmọ fọ́kọ o, ohun rere ni láti fàyà fọmọ o. Bàbá jẹ́ kí n dàgbà kí n lè fọmọ fọ́kọ. Ó yẹ pàtẹ́wọ́. Lẹ́yìn ìgbà tí màmá wa tí wọ́n ti fọwọ́ sí wípé kí adé àgbo kó máa jẹ́ ọkọ ṣe mí lóore, kò sí ohun tá a tún ṣe mọ́, kí la tún dúró ṣe ju wípé ká máa jẹ, ká máa mu, ká máa jó, ká máa yọ̀tọ̀ mi. Àti sóyin pọ̀, àti sóyin pọ̀ láyé olóní, àti sóyin pọ̀, àti kọ́rùkọ yín lọ́rùn o, àti sóyin pọ̀, ọ̀kọ̀ọ̀kan àtàyà kan títí kú yóò fi yà yín.
Ìwọ ọmọ yìí, mo ní kó o má ṣe, o kò pàwọ́ fagídí ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? Ṣé oníyá àti bàbá mi lẹ́yìn mi? Wàá gbádùn mi, wàá gbádùn mi, dádì wa.
Ẹ jẹ́ ká ṣe sùúrù.
Mo ti ní.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn ọmọdé yìí wọ́n ti bẹ̀yìn bẹ̀yìn. Ẹ jẹ́ ká fi wọ́n lọ́rùn lẹ̀, wọ́n nífẹ̀ẹ́ ara wọn.
Ẹ̀mi ò dì wọ́n mú, mi ò dì wọ́n mú. Lọ́mọ tèmi ò fẹ́ ṣe mí níbi, torí kò lóore kankan tọmọ ìfẹ́ ṣe ọmọ tèmi ju ibi lọ. Ọmọ tèmi ò sì fẹ́. Mo dẹ̀ ń tẹnu mọ́ pọ́mọ mi ò fẹ́.
Wọ́n ní sùúrù, ní sùúrù, ní sùúrù, tó ń pariwo bí ẹ̀wà yìí, tó ń hó bí ẹ̀wà yìí, kí ló jẹ́? Kí ló fẹ́ gan? Kí ló fẹ́ gan? Àwọn ọmọdé yìí wọ́n ti bẹ̀, wọ́n ti bẹ̀, wọ́n fọlọ́ bẹ̀, wọ́n fànà bí bẹ̀. Kí ló fẹ́ gbà gan gan?
Tí mo fẹ́ gbà ní ọmọ tèmi ò fẹ́ ṣe mí níbi, torí kò lóore tó fẹ́ ṣe wá.
Kò lóore tó
Tí mo fẹ́ gbà nìyẹn.
Wọ́n ẹ̀ gbọ́ gbọ́ Aṣọlápẹ́ àbí kí wọ́n ń pè é tó rí mi ní orí ìdùn ọmọ lójú tì.
Kí lẹ wí?
Àwa bàbá adé àgbo.
Ẹ mọ̀ báyìí nísìnyí pé ẹ ní ọmọ. Ẹ mọ̀ pé ńjọ́ tí bàbá rẹ ti kú, èwo mo rí inú yín? Mo wọ́n rán mọ́ mi jáde ilé ìwé tẹ́ wọ́n fẹ́ gbà ẹ̀dá yẹn rẹ tá a bí ni. Kọ́ máa ṣe lọ. Gbọ́dọ̀gbọ́dọ̀ ó gbowó àgbàdo lówó èmi àti.
Kò lè bá Ó níyàwó fẹ́.
ọmọ mi ò níyàwó fẹ́. Ẹ lọ mọ́mọ́ tí yín kẹ́ wá fi fún.
Ó níyàwó Ó níyàwó Ìkànnì wọn, àjẹni
Ẹ lọ mọ́mọ́ tí yín kẹ́ wá fi fún. Ìkànnì ọ́. Ìkànnì ọ́. Àjẹni mi ò. Àjẹni mi ó tẹ̀mí náà kí n gbàjẹ́ lórí ẹ̀kọ́ tó ní àjẹni mi.
Ẹ wọ́n tó máa bá fẹ́ra wọn lójú ayé ẹ̀, wọ́n á fẹ́ra wọn lẹ́yìn.
Irọ́ ló pa. Wọ́n orí tá a fi ṣèwé èkó ń bẹ̀. Orí tí mo fi ṣèwé èkó ń bẹ̀.
Ó fẹ́ nà mí.
Kò sí tí mi lè ṣe fún ẹ.
Ìwọ.
Kò sí tí mi lè ṣe fún ẹ.
Nínú ilé mi.
Kò sí tí mi lè bẹ́ẹ̀ dán. Kò sí tí mi lè dánwò fún ẹ.
Wo tí agbára mi ò bá ká ẹ, máa gba àwọn alábàálù, wọ́n á lu ẹbí aṣọ òfin. Wọ́n máa lu ẹbí títì ni.
Kì í ṣe èmi. Kì í ṣe èmi Ṣọlá pé ó ń ṣe èmi.
Sọ fún ẹ. Àjẹ́ ní èmi lóore.
Kí ló dé tí wọ́n ọmọ yìí ń ṣe báyìí ná? Tí mò ń pariwo orúkọ ẹ títí mo fi dẹ́gbẹ̀ẹ́ báyìí, o ò tiẹ̀ fura rárá. Ẹ ọjọ́ má fi ronú ṣeré ẹ léṣe.
Ẹ mú kàn ń rò náà ni pé igi tó tọ̀ kì í pẹ́ nígbó.
Igi tó kọ̀ ń pẹ́ nígbó. Ọjọ́ má gbé yẹn sọ́kàn. Wo wá bẹ̀ mí fix player yìí, mo fẹ́ wo nǹkan kan bẹ̀.
Àbò mọ́mì, níbo lẹ ti lọ ń gbogbo ilé ìjáde báyìí, kí lẹ fẹ́ fi lè ṣe?
Wo oyin tí òyìnbó tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ yẹn, ọkàn mi ò kì í máa ń tàn mí jẹ. Ọkàn mi ń sọ fún mi wípé the same òyìnbó yẹn ni mo rí nígbà tí bàbá ẹ̀ kú tó wá sign condolence register.
Mọ́mì, ẹ̀ wò ẹ ẹ fóònù ẹ sọ̀rọ̀ nǹkan over 25 years. Ó làjídé ìwé gan ti kú dànù, kò kí ń ṣòun ẹ̀yin lè rò bẹ́ẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Ṣàbẹ̀ mi play plug, mo fẹ́ wo ohun tó wà ní kẹsẹ̀ tìgbà tí bàbá ẹ̀ kú.
Ilé ṣe tọ́jú.
Mo tọ́jú ẹ̀mí ìjọba jẹ́ o, torí irú ọjọ́ òní náà bá ń fíìsì bá ń fíìsì.
Ilé àti
Kò lè dọ̀tí.
Be saying it. Just be mentioning it. Your wish is my command. No, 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 no. You just be saying what you want, whatever you want. Àwọn Yorùbá ní ara tó bá wu olówó ló máa ń fowó ẹ̀ dá. Yeah, your wish is my command. Mi ò mean ẹ̀ bẹ́ẹ̀ yẹn òde nìyẹn. I don't mean it that way. Ah, ah, ànílé àwa dùn, ọkọ̀ ló ń lọ ta. Yes. Oh. Tó bá ti jẹ́ ta lára mi yẹn ni ìwọ ló ní. You have my whole body from my head to my toe. Mi ò lè máa parọ́ fún ẹ now. I'm almost home. I will see you soon. Yeah, I'll catch you soon. Love you there. Yes, that's my baby. All right. Shemi. Shemi. Dear. Shemi. Ṣé torí ọ̀rọ̀ kékeré tá a sọ lẹ́ẹ̀kan ṣe wá ṣe báyìí?
Ah, ah, kí lọ̀rọ̀ kékeré? Òde lànà òun padà lónìí. O tún sọ fún mi pé 2 weeks ló fẹ́ lọ lò, àbí how many weeks ló ti ẹ̀ pé? Ah, ah, ṣọ́rọ̀ kékeré nìyẹn? Kí ni ìtumọ̀ yẹn? Ah, kí ló tiẹ̀ dé gan-an tó jẹ́ pé ó máa ń yàn mí jẹ? Mi ò like ẹ o. Èmi á máa ṣe àdásùn àdájí, ìwọ á wà níbì kan, wàá máa enjoy rẹ̀.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. You know I'm not that kind of person.
Yeah, but ìwọ náà too, you are becoming one. Ẹ o ti ń ṣerú ẹ̀ náà. Kí ló dé tó yẹ pé iṣẹ́ ìta ti ń affect iṣẹ́ ilé? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ah, tó iṣẹ́ ìta bá ti ń gbọkàn èèyàn, ó ti ilé òkè jẹ́ nǹkan kan lójú yín mọ́ ni náà.
Ṣémi, I'm just pulling your legs. Mo ń tease ẹ ní now. Actually, ṣòrí, 2 weeks náà fún mi. 2 weeks off wọ́n fún mi níbi iṣẹ́. And gbogbo ẹ̀ ni mo máa lò pẹ̀lú ẹ̀.
Ṣorí pa àgbàyà ni, ṣé mi ló mú ṣeré? Ah, kí ló tẹ̀ máa ń ṣe ẹ náà?
Ṣé wàá bínú tó wà yìí?
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní jọ.
Ṣòrí nínú 2 weeks yìí, a máa ṣeré ìta. Yeah, a máa ṣeré lórí. Màá tún mú ẹ lọ bá mọ́mì. Then after that one.
Ṣorí gbogbo nǹkan tó sọ, ó ti yẹ kó rí mi máa wú. Bọ̀ má jẹ́ kó rí yìí bẹ́. Tó bá dẹ́ fẹ́ kó bẹ́, ṣorí eré inú ilé yẹn gan.
Hey, skibo, skibo, ṣe. Oya, oya, oya. How do you want it?
You know now.
Bọ̀bọ̀ kúkó àmàlà súpé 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 àmàlà súpé. Bàbá kúkó àmàlà súpé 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 àmàlà súpé. Which kind food bọ̀bọ̀ kúkó àmàlà súpé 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 súpé. Ah! Dada, baby. See, ìtọ́wò là á mọ dídùn ọbẹ̀, ìjọba ń tọ́ kínní o.
Àkànbí ọlọ́wọ́ síbí, wo ìwọ náà ni kò tán nǹkan ẹ̀ wò. Ṣorí ẹni tó mọ àti sokùn báyìí, òun ló máa mà títú. Ẹni tó dẹ̀ lọ sọ́yọ́ ló máa tọ̀yọ́ bọ̀. Ṣorí olùsè báyìí ló gbúdọ̀ mọ̀ tó wú ọbẹ̀. Wo ijó tá a bá máa jó níta, tó bá máa yẹ ni àbó máa tẹ́ ni, kọ̀rọ̀ báyìí lèèyàn ti kọ́kọ́ máa ń jowó. So ìwọ náà ni kò ṣe nǹkan ẹ̀, kò tọ̀ wò, so kò wá sọ fèmí tó bá ṣe rí. Sèmi ni màá bẹ máa fún ní pass mark, bóyá o pass àbó o pass.
Èmi mo tiẹ̀ ń dára mi láàmú. Ẹni tí àgbéyàwó bọ̀ wá bá òun garùn. When we get to the table, ìgbà ẹ̀gọ́ ló máa mọ̀ pé I'm very good when it comes to cooking. I'm a specialist. Tó bá ń gbọ́ professor of cookicology.
Anyway, ti pọ̀ jù, ṣáà ṣe nǹkan tó máa sọ pé débi ilé ló pa mí.
Hey, má worry, má worry, má worry, just farabalẹ̀. Tójú bá farabalẹ̀, àárín wọn. Jẹ́ iye àtàyè wọ.
Ipò tó fi sí gan ti pọ̀ jù.
Oya, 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 mi hungry.
Ó máa ń ta sánsán náà. Yeah.
So, ẹ pẹ̀lẹ́. So báwo lẹ ṣe rí sí?
50% for you.
Ah, ah, Ó ti ń dòjòrò.
Kò tó ẹni.
50%. Nǹkan tó yẹ kó jẹ́ 120 over 100.
150 over 100 ni kò gbà. Á dẹ̀ mo fún ẹ 50%.
See, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, when it comes to cooking, I'm the best. Ah, ah, ó rí nǹkan tó ń jẹ ni. Sórí, ká ní kì í ṣe engineering ni mò ń ṣe ni. Oúnjẹ ni mi bá máa ṣe ta.
Ah ah, no, Ọlọ́run ò ní jẹ́ o. Oúnjẹ tí tàbá o. O try no, mi sọ pé o try but.
Máa wọ. Àìmọye àwọn ọ̀rẹ́ mi tó wà ní Abroad tó jẹ́ pé oúnjẹ ni wọ́n ṣe tà, and they are really making it. Wo ẹni iṣẹ́ tá a bá ṣe, kọ́lọ́run ṣáà máa fèrè sí ni. Owó dẹ̀ máa pé.
No, kì í ṣe bí irú yẹn. Ṣorí iṣẹ́ tó yàn láàyò yìí, iṣẹ́ tó mú wá látọ̀run ni. Fàwọn tó ń so oúnjẹ tà sílẹ̀. Wo ẹjọ́ ta rò ti tó lórí oúnjẹ, wọ́n ní kí èèyàn má máa sọ̀rọ̀ lórí oúnjẹ ni torí ata.
Yeah, mọ́mì gan máa ń sọ kí náà pé kò dá kí ọmọ àrò oúnjẹ ní orí oúnjẹ. Torí ẹ̀ mi ò ṣe sọ̀rọ̀ látàárọ̀.
Wọ́n mú ẹ wá, o sì bẹ̀rẹ̀ tí ò sọ̀rọ̀ látàrọ̀. Gbogbo èyí tó ń ṣe yẹn ńkọ́?
Ṣé mo sọ̀rọ̀ ni?
Ẹ ò sọ̀rọ̀, ó ń tọ̀ kiri.
Àwọn pé mi ò rántí ṣá. Àpò màá ti ń jẹ síbí wọn kìíní.
Kí ló ń ṣẹlẹ̀? Anytime tá a bá ti sọ pé kí Múrewá ká ní meeting báyìí, òun kò àti ẹ̀ ní rí rárá ni, ó máa máa pẹ́ dé. Kí ló ń ṣẹlẹ̀?
Ìyàwó ẹ̀ náà ló ń bọ̀ yìí. Ah, ah. Kí ló dé o tí ẹyẹ yín fapá kan fò lénìí?
Ẹ káàsán sà.
Báwo ni?
Ẹ káàsán.
Madam de madam.
Ẹ wò ó.
Báwo ni iṣẹ́?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ìbínú pé ẹ tí rí Múrewá? Because ó ti travel o. Olóde ràn mí wá, ó ní kí n wá represent òun because kò likely pé ó máa dé mọ́ lónìí.
Rárá o, rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, ah, ìwọ níṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Àwọn engineers làwọn tá a jókòó yìí, ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ engineering ni. Ó ló yẹ kó wọ́ ojú àwọn làwọn fi gbọ́ bẹ́ẹ̀.
You see, you have your own job. And issues tí a fẹ́ discuss is on engineering. And we want to treat it very, very professional.
A jẹ́ pé ẹ ti ń bínú nìyẹn. Ẹ ti ń bínú.
Ohun tí ẹ̀ kí ń jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Ẹ but ìyàwó engineer náà ni.
Oníṣẹ́ tiẹ̀, issue engineering la fẹ́ sọ. O ti understand? Let me just call him to confirm some things.
Torí a ní láti reschedule meeting yìí dẹ̀.
Normally.
Yeah.
Àkóbá àdábá ọlọ́mọ jẹ́rì, ẹ ò ní ríjà ọmọ aráyé. Ọmọ aráyé, ẹ dákun, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run o. Àkóbá. Ẹ ò ní ríjà ọmọ aráyé.
Hello.
Do you know I was just going to call you ní call ẹ wọlé?
Àkóbá àdábá ọlọ́mọ jẹ́rì.
Oh, ṣe ti rí nǹkan tó máa ń sọ fún ẹ sìn pé kó máa jí kí n máa bẹ reserve oúnjẹ díẹ̀ sínú kúlà.
Ẹ ò ní ríjà ọmọ aráyé. Ọmọ aráyé, ẹ dákun, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run o.
Irú yìí tó lọ ra bọ̀ọ̀lì àtomi káàkiri ń sìn kò bá má ṣẹlẹ̀.
No, àwọn baby ló máa ń gbé feeding bottle kiri nù.
Ẹ kí ló wá fi yàtọ̀ sáwọn ọmọdé náà báyìí?
Jọ fún mi one second jọ, mo wà lọ́dọ̀ mi bọ̀.
Ẹ ò ní ríjà
Ah, ta ló ń bá sọ̀rọ̀ náà?
ọmọ aráyé. Ọmọ aráyé, ẹ dákun, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run o.
Àdé má bínú, mo sanwó fún ní bọ́ọ̀lì ni. So bí time wo ló sọ pé o máa ṣe tán lọ́fíìsì yẹn?
Problem ẹ máa ti ṣetán títí 2 p.m.
Oh, perfect. Around that time náà ló yẹ kí èmi náà ṣe tán, so bí àmà kò máa gba ọ̀dọ̀ ẹ̀ bọ̀ straight.
Okay, Mama, I expect it. All right, love. See you soon. Bye. I love you.
All right, love you too. Oh, serious?
Okay, darling. Bye. Mwah.
Naughty girl.
Ẹ ò ní ríjà ọmọ aráyé. Ọmọ aráyé, ẹ dákun, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run o.
Bàbá.
Ẹnjìnìá mi wá kọ́ yìí.
Àwa náà ni o.
Ẹ ṣeun ní gbogbo gbà o. Ọlọ́run yóò ṣàánú yín o. Ẹ̀yin náà ó rí àánú gbà o. Ẹnjìníà.
Bàbá, ẹ pè mí sìn. Ṣé o sí?
Bẹ́ẹ̀ ṣe ń pè lórí fóònù bẹ́ẹ̀ nísìn. Bẹ́ẹ̀ ni ẹ̀mí kan bá mi sọ̀rọ̀ wújẹ́wújẹ́. Tí n bá sì kọ̀ láti jíṣẹ́ yìí fún yín, ẹ̀ṣẹ̀ ni fún mi o. Bẹ́ẹ̀ gbọ́n bí ifá, kẹ́ ẹ mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀. Láìpẹ́ yìí ẹ ní pẹ́ kú rárá. Ikú ni mò ń wò wájú orí yín yìí o. Kẹ́ ẹ wá ní babaláwo tó gbóná yanranyanran kó ju fádé yìí lọ, kò lè rí oògùn ikú yìí yẹ o. Bẹ́ẹ̀ àfi tẹ́ ẹ bá ní ìfura bí àgbà, ìfura yìí òun lo oògùn àgbà, òun làgbà ń lò.
Ti gbọ́.
Bàbá, ṣé ẹ ṣọ́ pé wà ókè pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí?
Ẹ má bínú, torí pé ẹ dára sí mi lọ́pọ̀lọpọ̀ ló jẹ́ kí n sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ ó rìnrìn àjò kan lójú àlá. Ẹnìkan mú yín rìnrìn àjò láì mọ ibi tẹ́ ń lọ. Bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ló ń sọ, ẹ ń béèrè pé bo là ń lọ, bo là ń lọ. Ló ń sọ pé ẹ gbéṣẹ̀ ńlẹ̀ kánmọ́ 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 kánmọ́, láì sì mọ̀ pé ikú ló mú yín rìnrìn àjò. Ẹ yá ṣọ́ra dáadáa o, ẹ má bàa kú ní rèwerèwe.
Bàbá, kì í ṣẹjọ́ yín, kì í ṣẹjọ́ yín. Èmi tí mo dúró tí mo ń gbọ́ gbogbo nonsense tẹ́ ń sọ yìí.
Why did you stop?
We are not going again, no. I'm stopping. I've been asking you, where are we going to? Where are we going to? You are not saying anything. I'm tired now.
Shut up! You're a slave. You only speak when I ask you to speak. Come on, hasten up!
Please sleep. Ah, ẹ wá ṣe nǹkan báyìí.
Hasten up!
I'm working now. I'm working. I'm working now.
The journey is still very far, Murewa. Very, very far.
Far. You thought it was that we.
Hasten up!
Hey, So ṣé mi bí mo ṣe ń lá àwọn àlá yẹn ní ẹlẹ́nujọ́ mẹ́ta yìí o. Èmi ò kọ́kọ́ kọbi ara sí nítorí òyìnbó lọ̀gá mi níbi iṣẹ́. So I was thinking, okay, mo ti deal fún promotion ni and it's taking me to higher place. But ìgbà tí oníbàárà yẹn wá sọ kíní yẹn fún mi, mo wá mú 1 plus 1, mo wá wò pé ah, ìrìn àjò tá à ń lọ látijọ́ yìí, tá à débi tá à ń lọ, kó má lọ́jọ́ náà rún.
Òyìnbó ó dẹ̀ ń sọ fún ẹ lójú àlá yẹn wípé tó lówó ẹni bá múyàn káàkiri, èyí ò gbúdọ̀ gbé.
Bó ṣe sọ náà nìyẹn. Ẹ kí wàá ní eléyìí báyìí? Ṣé mi? Ṣé mi lórí, what's the problem? Ah, ṣé mi lórí, ibo ló? Ah, kí ni mo wá ti sọ tó trigger gbogbo eléyìí báyìí?
Ìgbà wo ni wá wọlé? Ẹ mú mi.
Nísinsìnyí mo wọlé jọ mà, kí ni VHS burial daddy ni mò ń wà.
Ìgbà tá a ti play ẹ̀ níjọ́ yẹn tí ò wúlò, tí gbogbo ẹ̀ ti dàrú tá a rí wò yẹn, èmi ti kó fáwọn tó máa tún ṣe.
Oh, okay, ẹ jọ̀ọ́ ẹ bá mi pè wọ́n, mo ní ìdẹ̀, mo fẹ́ wo nǹkan kan nú ẹ̀ báyìí.
Sọ kíni gbogbo ẹ̀ ó ti lẹ̀ pọ̀, wọ́n ní ò ṣe tún ṣe, a dẹ̀ ti dà sígbò.
Ó ṣe ní ṣe é ṣe, ó ẹ wò mọ́ mi, mo need kíní ẹ̀ ń sìn ní, báwo ni mo ṣe fẹ́ ṣe é sìn?
A ló ti lẹ̀ pọ̀, a ti dà sígbó. Ṣé ò sì ṣá?
Ok, kò sí kankan, máa pè yín, mò ń bọ̀. Mọ́ mi, mò ń bọ̀.
Ta ni o?
Èmi ni mà.
Má kọjá ibi tó wà yẹn o. Má gbé ẹsẹ̀ ẹ kọjá ibi tó wà yẹn o. Bí bẹ́ẹ̀ kọ́, màá jẹ́ káyé gbóná mọ́ yẹn. Wàá wá wá ọ̀nà ọ̀run láti lọ òní rí. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run á polówó fún ẹ tán tán tán. Kí ló tún fẹ́? Kí ló tún fẹ́ látọ̀dọ̀ mi? Kí ni mo ṣe fún ẹ gan torí Ọlọ́run? Nígbà tó fọ́ mi lójú, tó gbòde ọ̀sán lọ́wọ́ mi, ó dá mi padà síbi ìrákòrò. Ọ̀pákùtẹ̀lẹ̀ kan oṣù tí mo ní láyé àti lọ́run, ó gbà lọ́wọ́ mi. Ó sọ mí do ní òhò àṣálẹ́. Ìwọ ọmọdé yìí, aṣọ ìbora kan oṣù tí mo ní tí mo fi ń bora, ó gbà kúrò lọ́wọ́ mi. Jọ, kí ló tún fẹ́? Kí ló fẹ́ kí n tún ṣe fún ẹ? Kí ni tó tún fẹ́?
Rárá mà, mummy, kò lè wù mí káde àgbo kú. Kò lè jẹ́ dídùnnú mi kọ́kọ́ mi kú mọ́ mi. Kò lè wo lójú kò ní kojú òun fọ́. Kò lè wẹ́ lẹ́sẹ̀ kò ní kẹsẹ̀ òun gé. Kò lè wùyàwó òṣì bí mi ní kọ́kọ́ mi tó bí mi rọ̀rọ̀ láyé.
Will you keep your dirty mouth shut and tell me what exactly you need from me before I descend on you? Because you will hate yourself now.
Okay ma, kí ni mo fẹ́? Kí ni tó fi ń kí ni tí wọ́n record CD tó fi record burial Agboola ni mà. Mo débi tí wọ́n tán ẹni tó record, mo ti dọ́dọ̀ wọ́n sọ pé ẹ ti wá kó gbogbo ẹ̀. So mo kàn fẹ́ wo nǹkan kan bẹ́ẹ̀ ni.
Àṣé òótọ́ ni wọ́n lóun mú gbó ni. Níbo ló rá sí òun mú gbó? Tó o bá mú gbó, o ò ní lórí láyà kó o kó ẹsẹ̀ òsì ẹ méjèèjì, kó o kó lérí ara wọn, kó o wá bá mi nínú ilé mi, kó o ló fẹ́ gba téèpù tí o fi pa ọmọ mi, ọmọ kan ṣo tí mo ní láyé lọ́run. Lẹ́yìn ìgbà tó ká mi lẹ́yìn ọ̀kan, tó o kígi bojú ọ̀kan mi, ìwọ ọmọdé yìí, o tún lórí láyà tó wá bá mi nínú bí. Ṣé o wá rí ojú mi tí mo dì í kí n tó là kó jáde? Jáde inú ilé mi ò, tó o bá bọ́ ọ̀ta, wàá forí jálé àgbọn o. Ìta!
Mummy, ẹ jọ̀ọ́.
Ìta!
Kọ̀ọ̀kan kan bẹ́ẹ̀ ni. Okay, mo ti lọ. Ó dà ó dà wọ́n ẹ ṣe.
Lọ dágbére fáwọn ìyá ẹ. Oníranù játijàti, akóṣìbèrò, akóbáni. Ó sọ mí de lórí burúkú, ó kó bá mi tán. Mo sì kìlọ̀ fọ́mọ mi kó gbọ́. Ó lé lẹ́yìn rìn kiri títì, ó ti pa mí lọ́mọ.
Fàmẹ́ fàmẹ́.
Ẹ ọ náà ni, ọ náà ni. Ó yá.
Méjì.
Mẹ́ta.
No, no, ilé ni kò mú jáde.
Ó yá, ó yá.
Ẹ káwọn mà.
Ẹ jọ̀ọ́, ọ̀gá yín kọ́?
Ah, ìwọ náà wọ̀ ọ̀gá wa.
Múre wá.
Ó ọ̀gá lẹ́ ń béèrè, ṣẹ́rí tẹ́ bá ti gba ẹ̀gbẹ́ ọ́fíìsì yẹn, ẹ máa rí wọn lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, wọ́n ṣẹ̀ lọ́sìn náà ni. Ẹ rà mà.
Ẹ ṣé o.
Yes ma. Bóyá ó di mélòó bẹ́ẹ̀?
Ó di mẹ́rin.
Márùn-ún, márùn-ún.
Márùn-ún, ó yá, márùn-ún. Márùn-ún ni.
Méje.
Méje.
Èmi ni now.
Ṣé oṣù ẹ̀kọ́ wọn nìkan ló ń dábọ̀?
Of course, èmi nìkan mò ń dábọ̀.
Mo rí òyìnbó, ìwọ àbí òyìnbó?
Òyìnbó. Nǹkan máa ní ọ̀rọ̀ òyìnbó yìí o, kí ló tún fún òyìnbó? Èmi nìkan mò ń dábọ̀ now.
Má worry, bóyá àwọn àlá tí mò ń lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, but it was so real. But dẹ́ báwo ló ṣe wá rìn lálẹ́ àná yẹn? Mo pe nọ́mbà títí títí ò pé. Ọpẹ́lọpẹ́ ẹni mọ́mì tí mo wá pè létà tí wọ́n sọ pé ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ wọn ni ló fẹ́ fi mí lọ́kàn balẹ̀ díẹ̀.
Má bínú, má bínú, jọ̀ọ́ má bínú. Sórí bó ṣe ró àlá yẹn fún mi lánàá, ń ṣe lẹ̀rù bá mi. Mi ò tẹ̀ ro nǹkan mi, ọ̀dọ̀ mọ́mì lọkàn mi lọ straight. Torí ẹ̀ ni mo ṣe sáré lọ báyẹn. Jọ̀ọ́ má bínú.
It's alright. So kí ni mọ́mì wá sọ?
Wo, mo ti sọ fún wọn dẹ̀ láwọn máa pray fún wa.
Wọ́n máa pray.
Yes na. Múre wá.
Ló ṣẹlẹ̀? Kí ló ṣe é mú síta ìjọba charge phone?
Mo ti mọ̀ pé fóònù náà ló ń tẹ̀ tó fi waste gbogbo time. Tó bá dẹ̀ ti tẹ fóònù tán, newspaper ló kù tó yẹ kó kà.
Ìgbà tí èmi mọ̀ pé èmi àti madam jáde, màá máa tẹ, màá máa ka newspaper, màá máa tẹ phone. Ah, but ṣé mi nǹkan tí mo pass jáde ní toilet yẹn kò dẹrùn. Ẹ̀rù gan ba èmi náà bó ṣe ń jà bọ̀ pé ah, kí leléyìí? Ó serious.
Ó ṣe máa dẹrùn. Wọ́n sọ pé oríṣiríṣi nǹkan ló máa máa jẹ, ó mọ nǹkan tó fẹ́nu ẹ jẹ́nu lé ìlànà.
Ẹ rọra jẹ́ gbogbo ẹ̀. Kì í ṣe ọ̀nà ló fún mi ní gbogbo ṣàwámà, mo ní mi ò jẹ, oní pizza, oní ṣàwámà, oní bọ́gà.
Oh.
Wá ń complain.
Oh, okay, mi ló fẹ́ blame sí àbí? Stop jọ, no problem, kò sóúnjẹ nínú ilé.
Gbogbo máa ń rùn sí ẹ lára ni.
Excuse me, ṣé àmà bọ̀ ń ta kó jẹ́ kí n brush, kó jẹ́ kí n wẹ̀ down down down.
O fẹ́ brush?
Yeah.
Okay. You know when it comes to brushing of the teeth, me, my Murewa is a specialist.
Brushing.
Brushing.
Ẹbí kò ṣe ẹni máa bọ́ ta náà kó jẹ́ kí n wọ ọbẹ̀ yẹn, dé bá mi spray ẹ̀ dáadáa.
Mo ti spray ẹ̀.
Kò tí tó.
Èyí tí mo ṣe lánàá kọ́, brushing tí mo ṣe lánàá.
Oh, Múrewá má brush, orí brushing tó ṣe lánàá yẹn kò mí lòdì.
Ikọ̀ mi lòdì. Let me brush Let me brush Ọkùnrin yẹn, come and brush your
Má gbé yẹn wá. Má gbé yẹn wá náà, Múrewá stop. Múrewá don't start. Màámi, kò ń ní kò ń ní, ó máa ń dó yìíká ni. Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí ìrànní tí màá tún di apààyàn ẹlẹ́ẹ̀kejì?
Ṣe mí lóore, kò yé mi o, apààyàn bíi ti báwo?
Ṣé mo pa apààyàn ni mí ni? Apààyàn ni mí. Ṣé mo pé èmi ni mo pàdé àgbo ni? Ìyá ẹ̀ pè mí ní ikú ń bọ́ ọmọ rẹ̀ ọmọ òfúnra. Ká ní adé àgbo ti gbọ́ràn sí ìyá ẹlẹ́nu, ṣé mo pé possible kò má kú? Tí Múrewá náà ló tún bọ̀ yìí o.
Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, ò ní fojú sunkún ọkọ mọ́.
Ẹ tí òyìnbó tó wá ń dàyàn láàmú ńkọ́, tó ń da Múrewá láàmú lójú oorun, tó ń fa kiri bí ẹran. Ṣẹ́yìn náà dẹ̀ mọ̀ pé ẹ ti sọ fún mi tipẹ́tipẹ́ pé òyìnbó yẹn lẹ́yìn náà ti mọ̀, ẹ ti mọ̀ rí. Tó bá wá jẹ́ pé òyìnbó yẹn ló pàdé àgbo mọ́ mi, ọ̀nà ọ̀wọ̀dà tí ò ní fi pa Múrewá.
A ní o má sọ bẹ́ẹ̀ mọ́, kò ní ṣẹlẹ̀ sí ẹ lágbára Ọlọ́run, kò ní ṣẹlẹ̀. Ṣe mí lóore. Sórí iná tí ò tí ì tán lára aṣọ ẹ̀, òun náà ni ò jẹ́ kí ẹ̀jẹ̀ kó lè kan náà. Tí ẹ̀gún bá ti wá débi hùn lẹ́sẹ̀ èèyàn, ó ṣetán àti yọ ni. Ẹ̀gún ẹsẹ̀ tiẹ̀ ó ti wá débi hùn báyìí, ó ti ṣetán àti yọ. Níbo ló ń lọ nírọ̀lẹ́?
Mi ì lọ bí kankan, mi ì lọ bí kankan.
Ẹ ó dà, a jẹ́ pé màá pè ẹ́ lórí aago, o máa nídìí láti wá àjọ máa débì kan.
Ẹ má wulẹ̀ pè mí torí mi ò ní kúrò ń bí, màá dúró dìrọ̀lẹ́ yẹn gan. Tàbí bóyá ká kúkú tètè máa lọ síbi tí wọ́n fẹ́ mú mi lọ́nsìn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn, jẹ́ n kọ́kọ́ pe ẹni tá a fẹ́ lọ bá.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá aláyọ̀ àyìnlógo, ẹ gbà ọpẹ́ wa. Ní tí ẹ̀ṣẹ̀ ẹ dáríjìn wá, a ó rí àánú gbà, ó ti ṣeé ṣe. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sì bẹ̀rù níbi tí ẹ̀rù kò sí. Ó ní ìjà dópin, ogun sì ti ṣẹ́. Orin ayọ̀ la ó máa kọ. Ó tún tẹ̀síwájú. Ó ní kí ìránṣẹ́bìnrin yìí kí ó ṣe àsè ìfẹ́ fún àwọn arúgbó ní ìdílé ìyá rẹ̀. Àwọn arúgbó yìí ní láti jẹ́ kìkìdá obìnrin. Lásìkò tí wọ́n bá ń jẹ àsè ìfẹ́ yìí lọ́wọ́, kí ó máa ṣàkíyèsí nǹkan tó bá ń sọ ńbẹ̀. Lẹ́yìn èyí, kí ẹ padà wá rí mi. Lórúkọ Jésù, ikú ọkọ ó ti di ṣiṣẹ́. Ó ti yé yín. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
Àmín Jésù.
Ìjẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣé gan-an, dáàdì.
Àìdúpẹ́ ara ẹni.
Ní bẹ́ẹ̀ ṣe ní ká ṣe yẹn gan náà la ṣe máa ṣe. Ṣe padà wá fún yín lábọ̀.
Àìdúpẹ́ ara ẹni.
Cool. Okay.
Yeah, 100,000 lélẹ̀, ó yẹ kó lè tó.
Ó ti tó. Iṣẹ́ ọkọ mi. Ó ṣe gan. God bless you. Ọlọ́run á bá mi bù sí ìbísí màálù ẹ̀ àti ọpọ́n ìpò àkàrà ẹ̀. Ó ṣe gan ni. Ó jẹ́ kí n tètè lọ bá mummy because àwọn náà ti máa dúró dè mí. Àǹtí gbogbo ẹ̀ bá dẹ̀ ṣe jẹ́ máa máa update ẹ̀. I'll keep you posted.
Oh, better. Yeah. But in case owó yẹn ò bá tó, tètè sọ so that màá ní kẹ́nìkan lọ drop personal account ẹ̀.
No, ó ti wà okay. Wo mummy náà ló ń pè mí.
Oh, really? Àbí kí ṣùpọ̀ gbé yín lọ ni, just in case tí ò bá tó wá sáré wá bá èmi, so màá fún lówó kó wá fún ẹ.
Má worry, jẹ́ kí n drive ara mi.
Kó drive ara ẹ.
Honestly.
Okay.
Tẹ́ni bá happen, màá ṣáàjì máa keep ẹ posted, máa jẹ́ kó mọ̀.
All right, go take care. Eh?
Take care of yourself.
I'll miss you.
I'll miss you too.
Kò kí àwọn ọmọ mi ò ṣùgbọ́n.
Good, eh?
I trust now.
Bye.
Àbí kí n sìn ẹ́?
Má worry, má wà okay.
Okay, dẹ̀jẹ̀ tí kékeré náà tètè get ready. Torí iṣẹ́ wà lẹ́nu.
Àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà yìí o. Wọ́n bá yìí dúpẹ́ mọ́ kí yẹn kú oríire. Ẹ wọ́n pé láti gba ìwé ọ̀dọ́ ọ̀hún wá. Kéèyàn tó wá dàgbàlagbà iṣẹ́ kékeré kọ́ o. Ohun tí ó ju àgbàlagbà rí, ó tó di wípé àgbà dàgbà. Ẹ mọ̀ pé iṣẹ́ kékeré kọ́ ìyá mi gbogbo. Iṣẹ́ kékeré mọ̀mọ́ wá kọ́ iṣẹ́ ńlá ní abẹ́ mọ̀. Àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí ń dára, àgbàlẹ̀ dà. Wọn kì í yẹ kó fìdí balẹ̀ níbẹ̀ wò. Ọ̀wọ̀ tí ń bẹ lára àwọn àgbààgbà. Ẹ̀dá pẹ̀sà ẹ̀ ṣàdúrà fún wa káwa náà wọ́n dàgbà o.
Mọ̀ bọ̀bá. Wo ọmọ mi, wo ọmọ mi, gbogbo àwọn tó rí mu àìsàn alájẹmú, àìsàn alájẹmúra, ẹgbẹ́ ẹ̀dẹ́lẹ́mọṣú ní gbogbo wọn. Ilé bàbá wa ní ìlàngbé kí ọjọ́ alẹ́ wa kó lè sàn wájú òwúrọ̀ lọ. Mo sì mọ̀ pé kí ọjọ́ alẹ́ rẹ kó lè dára ní wá síyá rẹ lẹ́sìn wá.
Ah, bẹ́ẹ̀ ni mà.
Mo sì mọ̀ pé àṣetò òsè fún wa ó ní bá mo lè mọ́ sọ ìdí rẹ̀ ní pàtó. Mo mọ̀ pé ó ní ọ̀rọ̀ kan nú.
Bẹ́ẹ̀ ni mà.
Wò ó, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ kò ṣeé sọ báyìí nítorí kíkájú ìwọ àtìyá rẹ ọ padà wá. Wo ilé mi nì, tó o bá ti dé kó o béèrè ìyá kò bí pa èmi lèmi jẹ́ bẹ́ẹ̀. Ah, bẹ́ẹ̀ ni, nígbà tí gbogbo èèyàn fi mí sẹlẹ́yà pé ìyá kò bímọ kò bímọ, mo wá sọ̀rọ̀ àmì níyà kò bí ń pa. Kì í sẹ́mi nìkan ni wọ́n mọ̀ bímọ, gbogbo wa pátá tó wá ń jẹ fún gbogbo wa pátá lejò wa wọ́ lọ lórí àpáta láì bímọ. Wo ọmọ mi, yá sọ yòókù dìgbà tó bá dé. Ọlọ́run ní jẹ́ kí ewúrẹ́ rẹ kọ́ lọ láì fọmọ sáyé.
Àmín o, àmín mà, ẹ ṣé mà.
Tó ó dàbọ̀.
Ẹ rọra o, ẹ rọra mà.
Ẹ dákun ẹ̀sà ẹ ṣàdúrà fún wa káwa náà wọ́n dàgbà o. Torí ìmọ̀ràn kékeré kọ́ ní bẹ̀ lọ́dọ̀ àwọn àgbà kẹwàá gbọ́.
Àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí dára, kálẹ̀ yìí dára, kálẹ̀ yìí dára, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, àgbàlẹ̀ dà yìí o, kálẹ̀ yìí dára.
Ǹjẹ́ ọkọ mi ní ká tètè gbéra ká má fa lẹ́rìn. Wá náà, kí ni kò bí ń pà ń bá ẹ sọ?
Mọ́mì, so ẹ̀yin náà tún mọ orúkọ woman yẹn?
Ọ̀ọ̀, ta ni ò ní mọ kò bí ń pa nínú agboolé wa? Ẹ tó jẹ́ pé ẹlẹ́jọ́ ayé ni, ó rojọ́ jù, ó lè rojọ́ jẹ̀ta mọ́tànù. Ṣé ò ṣàjẹ́ ò fọwọ́ kàn ẹ́?
Ah, no, she didn't touch me. But mommy, instantly ni woman yẹn ló read mind mi o. Níṣe ló sọ reason tí mo fi wá ṣe àsè ìfẹ́ yìí fún wọn. Ó nítorí ikú ọkọ ni.
Kí ni mo sọ? Kí ni mo sọ fún ẹ? Kò bí ń pa lè rojọ́ jù.
But mummy yẹn ò kí ń ṣẹjọ́ o. Because nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ṣáà ló sọ, kò kí ń ṣẹjọ́. Ṣùgbọ́n ẹjọ́ tó nǹkan tó kàn sọ fún mi ni wípé ìfá mi ti ẹ̀gbọ́rú ọ̀rọ̀ yẹn rí. Ó ní bí gbogbo àwọn ṣe pọ̀ tó yẹn, gbogbo àwọn ìyá yẹn, kò sẹ́ni tó bímọ tó lọ́kọ láàrin àwọn. Ṣé lóòótọ́ ni?
Kò bí ń pa. Mo sọ fún ẹ nísìn, wọn ò jó lẹ́nu ní kékeré rárá. Ẹjọ́ ti pọ̀ jù. Kéèyàn rí kó má lè sọ láyé, kì í ṣe tí kò bí ń pa á sọ ṣáá ni. Àmọ́ ọkọ mi, sórí n tó sọ fún ẹ yẹn kò fi parọ́ o. Sórí bí àwọn obìnrin yẹn bọ́n ṣe pọ̀ tó yẹn, àti kékeré àtàgbà wọn, kò sí léyìí tó bímọ rí nù wọn.
But mommy, how come?
Èmi ọmọ, bóyá ká ní kádàrá tiwọn ni, àbí bóyá àwọn náà dẹ̀ ti hùwà ẹ̀ṣẹ̀ kan tí wọ́n ń jèrè ẹ̀ lọ́wọ́ ni wọ́n tí wọ́n nìyẹn. Kí wàá ní kò bí ń pàtọ́rọ̀ lọ́wọ́ ẹ̀?
Wọn ò tọrọ nǹkan kan lọ́wọ́ mi, ṣùgbọ́n wọ́n sọ wípé kí n padà wá páwọn sì fẹ́ bá mi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ kí ni? Kí ló tún fẹ́ bẹ́ẹ̀ sọ? Kí ló fẹ́ bẹ́ẹ̀ sọ tí ò lè bẹ́ẹ̀ sọ lé nítorí èyí? Wo ọkọ mi, ṣó rírú àwọn ìyá yẹn, ìyá láti sá fún wọn ni o. Ah, wọn ṣe súnmọ́ bọ́n ṣe wà yẹn o. Ah, ó mọ̀ pé ẹni tí ò bá bírú ẹni kò lè ro rere kò yàn. Àti pé ń bolẹ̀ tẹ̀ tún ti fẹ́ pàdé lẹ́yìn èní. Ọ̀ ní tí pásítọ̀ ní ká ṣe òun láti ṣe. Kọ́lọ́n jẹ́ ká dira wa gbà kó yá já lọ.
So báwo ni family meeting tí a wá lọ ṣe?
Ó wà okay. Kò kí ń ṣe nǹkan tó pẹ́ rárá, ó brief.
Okay. Ṣé wọ́n mi ṣe understand reason tí mi ò ṣe lè yọjú?
Of course, I understand. I understand pé o ò fẹ́ kí wọ́n mọ ẹni tó fẹ́ gbé wọn lọ́mọ sálọ.
You're not serious. Ìgbà wo ni mi ò ní yọjú sí wọn? Ebi wedding là ń plan yìí.
Ọ̀ọ̀, mo fọ́ ni. Tọ́ bá dẹ̀ sọ pé àwọn ò fún ẹ lọ́mọ wọn ńkọ́, kí ló fẹ́ ṣe?
Ọdẹ èṣí kò possible. Ó mọ̀ pé ó ti di egbò sájà mi lọ́rùn ni. Kò síbi tó ń lọ.
Màtọ̀rọ̀ ẹnu ẹ̀ pọ̀.
You are with me together forever and ever. Amen.
Ẹnu ẹ̀ pọ̀ mọ́.
Kò síbi tó ń lọ. Bóyá ló máa, ibi ló máa.
Èmi gan ò lọ síbi kan.
Ó lọ anywhere wẹ̀.
Èmi gan ò lọ síbi kan.
Bá ṣe rí nìyẹn o.
Ẹ̀gbọ́n pásítọ̀ kú.
Má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu. A mú olódodo lọ ṣáájú ọjọ́ òbí. Àdúrà kankan ò sí fòkú mọ́ o. Iṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí ni kó máa tọ̀ lẹ́yìn. Pásítọ̀ náà gbìyànjú.
Ṣé béèyàn ṣe máa wá ń kú nìyẹn ni?
Bó ṣe kú nìyẹn o. Bó ṣe kú nìyẹn. Mi náà wọ́n kàn déédéé pè mí báyìí pé pásítọ̀ kú ni.
Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ lọ́sàn-án yìí.
Bó ṣe bèmí náà lẹ́rù nìyẹn o.
Ọmọ oníkú àgbọ́sọgbánù ló yẹ ká máa pèrò wọn o. Báwo wà ní burial arrangement wọn báyìí?
Àwọn alàgbà wà nulẹ̀ pẹ̀lú pásítọ̀. Wọ́n máa sọjọ́ dúró ti madam, wọ́n á sọjọ́ tó bá máa ṣe fún wa. Pásítọ̀ kú.
Pásítọ̀.
Ọkú.
Èmi ò máa ríru eléyìí rí kẹ́. Ẹni tá a pè ká tó lọ bá, ó wá dẹni tó ti kú ká tó débẹ̀. Something is wrong. Something is wrong. And I need answers. Kate! Kate! Mo fẹ́ jáde ńsìn and kò likely kí n padà wá sọ́fíìsì mọ́. Fóònù mi dẹ̀ lè máa ring. So jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí mo wá bá wá, ṣáà sọ fún pé mo ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́fíìsì náà ni. Ó dàbí pé I expect àwọn kan kí wọ́n wá lónìí, àbí?
Yes.
Okay, tó bá ti wá, just tell them because of the Monday. I'll see them on Monday. Okay? All right. You can go.
Ìyá wa.
Ẹ ra o, ẹ káàbọ̀.
Ọkọ mi káàbọ̀.
Ó jàre.
Ṣé dáadáa ló dé?
O ṣé o.
Ẹ kú iṣẹ́.
O ẹ káàbọ̀. Wo ọmọ mi, má bínú o, mo fẹ́ wá nǹkan sọ sínú kí ọ̀rọ̀ náà kó lè gún régé. So ti ń gbọ́? Tí bá ní kànyìn ọmọ sìn kẹ́ ẹ wá jẹun, ẹ lẹ́ lè bá arúgbó jẹun papọ̀.
Kò rí bẹ́ẹ̀ màmá náà, ó lè bá yín jẹun. After all, bí ìyàlẹ̀ ṣe jẹ́ sí mi. Ṣùgbọ́n ó kàn jẹ́ pé irú oúnjẹ tẹ̀ ń sè mi ò mọ̀ jẹ́ ṣá.
Dẹ́lẹ̀ mọ́ ni.
Dẹ́lẹ̀.
Ẹ dẹ́lẹ̀ ni, oúnjẹ ẹ̀fẹ̀ ni.
Oúnjẹ ẹ̀fẹ̀.
Ẹ oúnjẹ tó dùn gan ni.
Èmi gan tẹ̀ ti rí bó ṣe ń ta sánsàn, mo sọ pé oúnjẹ tó máa dùn gan ni.
Àgàgà tó bá rí ẹ̀kọ́ rọ ní àti dẹ́lẹ̀, kò sí oúnjẹ tó dùn tó nílẹ̀ Yorùbá.
Màá dẹ̀ bá yín jẹ.
Ó dà, ọ̀kàrẹ̀.
Ẹ rọra mi náà yẹn.
Ó jàre, káre.
Ẹ yọ.
Àtẹ́lẹwọ́ ni mo bá la, èmi ọ̀mẹ́ ní ọkọ. Ìrírí tèmi ni mo fi ṣàkàwé pé kó tèrò ara rẹ pa. Torọ́ ọmọkùnrin tá a bá bí ń lé àrílùdára, ó rugi oyin. Àwọn ọmọkùnrin tí ó bá tún wá fi ọmọbìnrin wálé àrílùdára, wọ́n mọ̀ tún dáràn. Tóbìnrin ọ̀hún bá wá tún lọ jàjàbọ́, tó bá tún wá lọ rèé bóbìnrin, òǹgàn tó wá kẹran.
Kóró tó mọ́ ni mo rò pé mo mú níjọ àbí mi sáyé nílé àrílùdára. Ọjọ́ ń gorí ọjọ́, mò ń dàgbà, mò ń dàgbà, kò pẹ́ kò jìnnà ni wọ́n fi mí fọ́kọ. A ṣègbéyàwó àti Ajíbádé. Jọ́ ìgbéyàwó wa gọ́ngọ́ sọ. Ilé ò tó mọ́, Ajíbádé ti kú. Láàárọ̀ ọjọ́ kejì báyìí tájíbádé kú tán, mo jókòó sẹ́ẹ̀dẹ̀, mo wọ̀ tún, mo wò sí. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Aṣọ́kọ mi gbajúmọ̀ báwọn, òkìkí ọkọ mi kàn ń gbò. Gbogbo oríko oríko, gbogbo wọn ni wọ́n gbọ́ lòkìkí kàn. Kódà gan, èèbú aláwọ̀ funfun wà, wọ́n wá kí mi gba ọkọ mi Ajíbádé kú.
Màmá, òyìnbó wá kí yín?
Ó wà.
Èbó aláwọ̀ funfun wá nígbà tọkọ tèmi náà kú. Agbájúmọ̀ nídìílé wa, bọ́pọ̀ ẹnìkan bá ti kú báyìí, èbó aláwọ̀ funfun ń bọ̀ nù. Agbájúmọ̀ o.
But mọ́mí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo lòyìnbó yìí ṣe rí? Ẹ jọ̀ọ́, ṣé lè rántí anything about him? Ẹ níbo? Ẹ jọ̀ọ́, ẹ júwe ẹ fún mi, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ tó ń sọ yìí kì í ṣọdún kékeré. Ládùn gbọ́n lọ́hùn lọ́jọ́ tó ti pẹ́, kódà èèdógún ṣòkòtò débi yẹ̀rì, ọjọ́ tó ti pẹ́ ni.
Kódà kó sì máa wò, lẹ́yìn ìgbà tí ọkọ mi Ajíbádé kú tán, ọkọ mẹ́fà mo tún ní o.
Six.
Mẹ́fà mo tún ní.
Ọkọ mẹ́fà.
Àwọn mẹ́fẹ̀ẹ̀fà sì ti tún kú.
Ah.
Bí wọ́n ṣe wá ń kú lèèbó yìí tún wà. Bí kìíní ṣe kú, èèbó wà. Bí kejì ṣe kú, èèbó wà. Bí kẹta ṣe kú, bí mẹ́fẹ̀ẹ̀fà ṣe kú, lèèbó ṣe wà o. Nígbà tí ìyàwó á fi ọ̀rọ̀ rẹ̀ lọ̀ á la ní káwa náà sọ rírí ayé tiwa, ọmọ bàjì sọ́fìn ayé, bí irú tiwa yìí ò ní jí sọ́fìn ayé o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló ń fa kú ọkọ gan-an? Kí ló ń fa kú ọkọ?
Kò yé èèyàn, kò yé èèyàn rárá o. Ṣé ẹ rí gbogbo àwọn tá à ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, kàtìkàtì ni wọ́n wí o. Ẹnìkan ṣoṣo tí ọ̀rọ̀ yìí yé, ó ti kó kúrò nílùú yìí nígbà tí wọn ò jẹ́ ọ gbádùn, tí wọ́n sá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ló ti kó lọ.
Ok ma, ẹni tó mọ̀tọ̀ yẹn wà.
Ó wà.
Kí lorúkọ ẹni yẹn? Níbo ni mo ti lè rí? Ibo ló ń gbé?
Ìtàn àforítì ló kọ rẹ̀, ìlú Ìwòye.
Ọ̀kàrè, Ìtàn Forítì ní orúkọ tèmi. Ìtàn gbèmí ni bàbá tó bí mi ní ọmọ. Ọ̀rí àwọn tó rán ọ wá àyín ò sì ọ̀ràn o rárá o. Mo mọ tán ju bàbá ńlá bakú bàbá ẹlòmíì lọ. Mo jogún àwọn ìtàn lọ́wọ́ àwọn bàbá tó bí mi lọ́mọ. Àríjàjó, àrílẹ̀gbayì, àfínjú onílù àfàránṣọsán, oríkì ìdílé bàbá tó bí ọlọ́mọ nù. Gbajúgbajà amúlùúdùn ni bàbá tó bí ìyá yín, Àrẹ̀mú Adóde Sàríyá.
Wèrè kan bẹ́ẹ̀ lákẹ̀sán sunkún ọmọ. Àdèdè ǹdẹ́ sunkún ọmọ. A ní wèrè kan bẹ́ẹ̀ lákẹ̀sán sunkún ọmọ. Àdèdè ǹdẹ́ sunkún ọmọ. Ó ní àdèdè ǹdẹ́, àdèdè ǹdẹ́, àdèdè ǹdẹ́ sunkún ọmọ.
Àrẹ̀mú àríjàgbó.
Wèrè ń bẹ lákẹ̀sán sunkún ọmọ.
Àdèdè ǹdẹ́ sunkún ọmọ.
Wèrè kan bẹ́ẹ̀ lákẹ̀sán sunkún ọmọ. Àdèdè ǹdẹ́ sunkún ọmọ. Wèrè kan bẹ́ẹ̀ lákẹ̀sán sunkún ọmọ.
Wọ́n sì ṣe lókè dàrúdàrú.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin gan ló yẹ kí wọ́n máa pè ní àdùnbáni máa kó
Ẹ kú jòkó bàbá.
Ẹ wọlé o, ẹ káàbọ̀ o.
Kábíyèsí bá kí yín ọpẹ́ ẹkú eré òní.
Wọ́n wá ní agbáwọn ẹ̀bùn kéékèèké ìfún yín kẹrin ìsàjẹmọ́nú, àmọ́ wọ́n ní ẹ mọ̀ pẹ́ dé lọ́la o.
Ẹ ní kábíyèsí ṣeun o, àmọ́ tọ́lá ń ò lè rọgbọ torí a léré nílùú àwọn òkú, a sì tún léré nílùú àwọn win.
Ìwìn.
Àwọn win ni Olúgbó. Olúgbó ń ṣe ìgbéyàwó. Ṣé o sì mọ̀ pé àárọ̀ tí a ní lòru tí wọn àwọn bá ti wá ṣe tán lọ́dọ̀ Olúgbó, a bọ̀ sọ́dọ̀ àwọn win. Wọ́n bá dọ̀tún la, àwa ṣe ti kábíyèsí.
Ẹ bá ní kí ọ̀hún. Ẹ ṣeun.
Ó dòrọ̀ o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun.
Ẹ dákun, kí là ń lọ sí ìlú àwọn wọn?
Èmi náà fẹ́ sọ ìlú òkú bò ta yóò tẹ̀lé yín lọ, ẹ̀gbọ́n mi.
Ṣé ẹ mọ̀ pé irọ́ díẹ̀, òótọ́ díẹ̀ àfi ṣiṣẹ́ wa yìí? Alára ní gbéraga. Ọ̀dà bẹ́ẹ̀ di ọba wọ tí ọba wọlé bò ní ti ṣe.
Ìmọ̀
abẹ́rẹ́.
Ọjọ́ yìí ẹ yẹ mi fún wa, àlè ráyè lọ́sẹ̀ yìí.
Ọtí ẹ̀dùn.
Lọ́sẹ̀ yìí àlè ráyè.
Á lọ lọ́túnla. Ọ̀túnla.
Kakọ̀ gbéraga yóò yìí.
Àwa náà máa jọ lójú lọ bá.
Gbéraga.
Kábíyèsí mọ̀ kọ́ ọba, àṣírí rẹ̀ ò ní tú. Ọpẹ́ láyé o, ọpẹ́ láyé. Kábíyèsí àwa sí ẹ̀kẹ́ ọpẹ́ láyé. Ọpẹ́ láyé o, ọpẹ́ láyé. Kábíyèsí mọ̀ kọ́ ọba o, àṣírí rẹ̀ ò ní tú. Mo gbére mi dé, alákàndí ló lórí. Mo gbére mi dé o, alákàndí ló lórí. Olóyè o, kábíyèsí mọ́. Ẹ̀mí olóyè apẹ́ o, ẹ̀mí olóyè apẹ́, ẹ̀mí olóyè àgùn, ẹ̀mí olóyè apẹ́. Ẹ̀mí kábíyèsí apẹ́, ẹ̀mí kábíyèsí apẹ́, ẹ̀mí kábíyèsí àgùn, ẹ̀mí olóyè apẹ́. Kábíyèsí wa máa pè ọ́ o, òye. Wa máa pè ọ́ o, òye.
Orí yín aburú ni. Sẹ́yìn náà pè lónìí nàbẹ́yìn ni eré kan ni.
Kábíyèsí lọ sí rọ̀bà o.
Àrẹ̀mú Àríjàjọ́. Àrẹ̀mú Àríjọ́sànà. Àrẹ̀mú arẹ́rìn gbàgbé ọbẹ̀ tó dùn. Àrẹ̀mú.
Èsì ọ̀, èsì ọ̀, ó sì wá ń polongo mi. Ó ṣe kúkú lọ sí yẹ̀wò ọba kọ́ lọ gbé pè kọ́ mọ́ polongo mi káàkiri. Kí ni ìṣe ọ? Ọmọ ìsàlejò ni. Ó sì ń pariwo, ará abúlé kejì sì ń gbọ́. Ẹlẹ́ọ̀jẹ̀ ọ̀dà fún ọ, ṣé ò ní bàjẹ́.
Olódùmarè o, ọlọ́rọ̀ àbètí dídí.
Ẹ wá ọlọ́rọ̀ rẹ wo létí rẹ di, ṣé àná rẹ kú ni?
Àná mi kú. Ọ̀sàpò olóògùn, ọ̀sàpò olóògùn, wọ́n gbọ́ ọ létí òṣùbù wo gẹ́ ọ̀sàpò olóògùn.
Kì í ṣe ẹjọ́ rẹ̀. Orí wọn ti ní bá a bá ń bí ọmọdé jẹṣu lóko, góńgó orí mú ẹni mọ ní ọmọ wò.
Tá ń tó fàdá pàgbìn, tá ń tó fi kóńdó palaba wọn níbo?
Ń bẹ ń gbàgede àgbàlagbà tí ń forí ń dẹ̀rín kò sónú. Bẹ́ẹ̀ ni wọn ò tiẹ̀ rántí àríjàjò kankan pàápàá àríjàjò kan bẹ́ẹ̀ bì kan ó mọ orin kọ níbi tí Àdìgún tó ti da orin bolẹ̀, orin tó ní làákàyè, orin tó mọ́gbọ́n wá. Wọn ò rí jó lẹ́sìn àwọn àgbàlagbà rí mórí tòní. Àtọmọ kékeré àtàgbàlagbà ni wọ́n ń lọ lọ́tùn ni wọ́n ń lọ lọ́sì. Nítorí kíni? Nítorí pé ìlú tí Àdìgún lù ó bá wọn lára mu. Àmọ́ èyí tó wá ṣe mí kàyéfì ń bẹ́ẹ̀ tó dá mi lójú pé yóò bà ọ́nú jẹ́. Ní bá rí kábíyèsí tó dìde, inú mi dùn yín ṣe kábíyèsí nínú ara mi pé ẹ pàṣẹ fàdìgún kó dákẹ́, àríjàjò olórin yín bẹ́ńlẹ́. Kábíyèsí bá dìde lórí tẹ̀ lọ́mú sọ́wọ́ ọ̀tún ìjónu o, lọ́mú sọ́wọ́ òsì ìjónu o.
Ìdákẹ́ bí kò dákẹ́ ojú agbọ́rọ̀ tá ń tó bẹ́ẹ̀ nílẹ̀ yìí ni àbí nílẹ̀ bòmíì. Wo ẹyẹ tí ó ṣe bí ọ̀kín ò sí ń gbọ́. Ọ̀rọ̀ ológbò tí ó pàkèrè àtọjú àtìmú rẹ̀ yọ wọ̀ mí ni níbo ló wà?
Gbàgede.
Nípa ọ̀rọ̀ tá à ń bá lọ. Ọ̀rí àwọn àgbà ṣé ni ẹni tá à ń bá ń bá fọhùn tá a bá bá fọhùn mọ́ fúnra rẹ̀ ni ó padà fura. Ọ̀rọ̀ tá à ń wí yìí ó bomi tútù sí àwọn baba ńlá ìyá rẹ̀ lọ́kàn tí wọ́n ń kárí bọnú bí ìgbín fojú rẹ̀ gún nǹkan. Ọ̀rí kò níyì mọ́ ládùúgbò, kódà kò níyì láàrin ìlú. Gbogbo àwọn kéré ìlú kéréje kéréje tí wọ́n ti gbọ́ nípa Àkànbí Olóńyọ̀ tẹ́lẹ̀, gbogbo wọn pa tì í, wọn ò sùjà mọ́. Ọ̀rí ní ọjọ́ kan.
Èpè ni wọ́n falẹ̀ iṣẹ́ o, èpè ni wọ́n falẹ̀ iṣẹ́. Ẹ ǹlẹ́ o, Ẹ rì wá o.
Ọ̀dà ẹ̀gbọ́n mi. Ẹlẹ́sìn àná. Dákun àbúrò mi já lóje.
Ẹ ǹlẹ́ o, ọlọ́mọkùnrin.
Dáadáa ẹ máa dúró kọ́ lé yín.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin Lẹ́kì kò sí dáhùn.
Aláwọn kan tó ti kọjá lẹ́ẹ̀kan mi náà mo kí àwọn ò sì dáhùn. Ọ̀rọ̀ yìí ti ń dòótọ́ bọ̀. Ó ti ń dòótọ́ bọ̀.
Ló bá tán. Ẹ wo ẹ̀gbọ́n mi, sùúrù láṣẹ o.
Sùúrù.
Sùúrù láṣẹ. Sẹ́rí bí wọ́n bá ń fẹ́ràn èèyàn tẹ́lẹ̀ tí wọ́n wá fẹ́ràn èèyàn mọ́, bí èèyàn bá ṣe sùúrù dáadáa wọ́n padà fẹ́ràn èèyàn.
Kele wo ajá tó ti rí ni tẹ́lẹ̀ tí ń jùrù tó wá di nítorí ni tí ń gbó nǹkan mi wà mẹ́. Èpè ni wọ́n falẹ̀ iṣẹ́ o, èpè ni wọ́n falẹ̀ iṣẹ́.
Èpè.
Èpè ni wọ́n falẹ̀ iṣẹ́ o. Ah, nǹkan mi ti wà mẹ́.
Ọwọ́ èkó lára yé ń bá ní wọn ìbá ní látẹ̀jẹ̀.
Àbí?
Ó dá bẹ́ẹ̀. Àrẹ̀mú! Àrẹ̀mú ẹ̀gbọ́n. Àrẹ̀mú! Àrẹ̀mú. Mi ò mọ ohun tọ́pẹ́ ò ṣe o. Mi ò mọ ohun tọ́pẹ́ ò ṣe. Ogún yan lẹ́bẹ́. Ó gbé fọ́ ọ̀rẹ́ rẹ. Ọ̀rẹ́ rẹ ò jẹun tẹ́ ẹ lọ. Òròkà lẹ́bẹ̀. Ó gbé fọ́ ọ̀rẹ́ rẹ. Ọ̀rẹ́ rẹ ò jẹun tẹ́ ẹ lọ. Ó bọ̀rẹ́ bọ̀rẹ́, ọ̀rẹ́ ò dá ọ lóhùn. Àfi bí sólóore.
Kí ni nǹkan Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an?
Wọ́n fi bí sólóore.
Àwọn oorun tó bá mi lórí ẹ̀ṣẹ̀ ń kùn mí bọ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ báyìí ní òsì jẹ́ rí sùn.
Kí ni nǹkan ọ̀hún gan?
Bó o bá mọ ohun tí ń ṣẹlẹ̀ nílùú ni, ò ní sùn, kódà ò ní tòògbé.
Kí ni ń ṣẹlẹ̀?
Bó bá ṣe bí èmi ni, èmi má ṣe bí akin, má ṣe bí ọkùnrin, kódà ń pé ikú yágẹ̀sìn lọ. Èmi.
Wà ṣé ọmọ pé iwájú mi lọ wà tó ń pàṣàmọ̀ báyìí? Ọ̀dà kọ sọ̀ǹtọ̀ ọba wa o, torí ọmọ tí mo lè ṣe o, inú sì ti ń bí mi bọ̀ báyìí. Sọ̀ǹtọ̀ ọba torí ọ̀dà mi ò dá ọ̀run mọ́ lójú sọ̀ǹtọ̀ ọba wa.
Ó tó kínú bí ọ, nítorí pé kí ni wọ́n ti fi Àdìgún jẹ eléré ọba tí ó ṣeré ní ọdún òṣùpá tí ń bọ̀.
Ṣàngó! Ọ̀rọ̀ ọ̀yá òrìrì! Ọ̀rọ̀!
Ó yẹ kí wọ́n bí ọkọ ọmú gbogbo ẹ̀kọ́ dàrú kọ́ fún yányán. Bínú bínú.
Àwọn àjọ̀nú bẹ̀rù tí wọ́n dèèyàn lọ́nà rèé o. Àwọn àgbà sì ní ẹ̀ń yára lògùn gbè. Ọ̀dà.
Hello, I'm Alfred Houston. I'm a missionary. I lost my way. I couldn't find my colleagues. I'm very hungry and tired. Please, can you take me to your home?
Ọ̀tọ̀!
Please, I come in peace.
Ọ̀tọ̀! Máa ń pọ̀fọ̀. Panumọ́ àbò kì í bábo wíjọ. Panumọ́ àbàfẹ́ kì í bábàfẹ́ fọ́. Ọ̀rọ̀ ọ̀hún yín ẹlẹ́dẹ̀ ní gbé. Dẹ́fúfù! Ìṣó lẹ́dẹ̀ mi. Dẹ́fúfù.
Abàmì ni lóòótọ́ o.
Orí ni.
Ẹ̀gbọ́n mi, ẹ kí la fẹ́ ṣe sílẹ̀ ìbáyìí ni?
Ẹyin èmi ní ká sáyẹn rẹ̀ ni ká lọ tá ti ná ní gbàgede, àwa tá ti ná ká ta kó ti ha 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 kó ta kàkà. Gbogbo àwọn èèyàn bí wọ́n bá ti ń lọ, bí wọ́n bá ti ń bọ̀, wọ́n rò pé ah, Àrẹ̀mú tún ṣe bẹ́bẹ́. Sọ wá rí iyì tí wọ́n rò pé ó ti tán, wọ́n wá rí pé hàn ó yẹ káwọn ọmọ wárí fún wa ni. Wọ́n mọ̀ wárí fún wa ni.
Èyí tẹ́ ẹ sọ òun náà dáa, àmọ́ nǹkan kan sọ sí mi lọ́kàn ní pé bó ti wà yìí, ẹ jẹ́ á bo àwọ̀ ara rẹ̀, ká fa àwọ̀ rẹ̀ ṣèlú, ká wá tárògùn.
Please, my wife will be crying right now. Please spare my soul.
Àwọn èèyàn wọn a máa kí wa ní pé káàbọ̀ rè wá. Èyí ń dá ká fa àwọ̀ rẹ̀ ṣèlú.
Ìlú.
Ìlú. Sẹ́ẹ̀mọ̀ yìí pé ìlú tá a bá fawọ́ rẹ̀ ṣe, bóun ti ń rán mú yìí, bẹ́ẹ̀ ni ìlú wọn máa rán mú, àwọn èèyàn máa dúró sínú wọn máa dùn. Ṣé gbọ́?
Ẹ ṣọ wá rí bí sí ọba pẹ́ ní àìpẹ́sẹ̀.
Please spare my soul. I want to be missionary come to liberate you Africans.
Dákẹ́dákẹ́.
Lọ gbé ọmọ odò wa kí n bẹ̀rẹ̀ sí gún wèrè. Torí bàbá gún pa, awọ rẹ̀ ò ní ṣe bó.
Ká gún yányán. Ẹ ṣeun ẹ̀gbọ́n mi, Ọlọ́run ó jò dáa fún yín bẹ́ẹ̀ ti gbọ́mọ̀ràn tí mo ń wá yìí. Ẹ jẹ́ ń lọ gbódò wá, ẹ jẹ́ ń gbódò wá, ẹ jẹ́ ń bọ̀.
Please, please, my wife will be crying right now. Please spare my soul.
Lẹ́nu ìwé mi sùn.
Please, please spare my soul.
Ọdún pa.
Ká gùn, ká gùn pa.
Lord, spare not this family. As my wife will be crying right now, so shall their daughters be crying over their spouses. Lord, let my spirit not rest until he has taken all the young men from this family, from this generation, Until the end of their lineage. Go! Go! Spoil my soul!
Ọ̀rí, ká má fọ̀rọ̀ gùn, bàbá yín gba iyì rẹ̀ padà lóòótọ́, àmọ́ ègún tó ti wá forí kó tí ò mọ̀ ń kọ́ láti ẹnu òyìnbó aláwọ̀ funfun. Bí ìran kìíní yìí ṣe fi orí gbègún lẹ́nu òyìnbó aláwọ̀ funfun rèé o. Mo sì mọ̀ wípé òyìnbó ọ̀nà ni wá ń kí n kú àṣẹ̀yìndè ọkọ yín o.
Bàbá, ṣé láti ìran kìíní wa títí dé àsìkò tá a wà yìí kò wá sẹ́nì kankan tó rògùn ẹ̀ ṣe ni?
À, oògùn ẹ̀wẹ̀, bí a bá rògùn ẹ̀ ṣe ni kò ní kàn wọ́. Àbí ìwọ mọ̀ pé ìsìnkú ọ̀run lẹ̀ ń bá rojọ́ ni?
Bàbá, àwọn àgbà sọ pé ibi tí màá ṣe ẹ́ báyìí náà ni màá gbà ẹ́ wà.
Máa gbọ́ ọmọdé yìí, ọmọdé dalẹ̀ mọ́ dàgún. Ìwọ mọ̀ pé ọ̀rọ̀ ògùn léèwọ̀, ọ̀rọ̀ ògùn nípa pọ̀. Àbí ìwọ mọ̀ pé ibi tí ọlọ́gbọ́n èèyàn bá ti sùn tó fi aṣọ jóná, òmùgọ̀ èèyàn ni ó sọ fún un pé oorun rẹ̀ pọ̀. Ọmọ mi, kò sí irú ọgbọ́n tí àwọn ìran bàbá ìyá rẹ̀ ò dá tán. Gbogbo bí wọ́n ti ń gbìyànjú kí wọ́n di eégún tó, èèyàn ni wọ́n ń padà ń dà. Torí rẹ̀ ló jẹ́ kí àwọn ìran bàbá ìyá yín ó gbà kámú látìgbà náà.
Bàbá, lédè kúkúrú, kò sí ọ̀nà àbáyọ àbí?
Ah. Kò sí ọ̀nà àbáyọ, kò sí.
Ló gbà lọ láti àárọ̀ àná. Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni. O kúrò lé o sọ fún mi. Then I called mommy, wọ́n ló kọ drop one bí kan ni. Then I was calling your phone, you were not picking up. At a point, ó pa. Now, kí ló ṣẹlẹ̀ ń sìn, kí la tún rí gbọ́? Ṣé mi? Ṣé mi lóore? Okay. Do whatever. Ṣemilore, what's with the bag again?
Mo fẹ́ padà sọ́dọ̀ mi. Mo need some time alone.
I still don't understand.
Murewa, you see, when you love someone, sometimes you just have to let go. Not because you stop loving him, but because you just don't want to hurt him.
What? Shemi, I'm not complaining. It's fine.
Oh, understand you see. But mo mọ̀ pé tó bá yá, ó máa yé ẹ. But know that I love you.
But we can. Shemi. Ṣemilore.
Madam, your phone is ringing.
Kí ló sọ?
Phone yín.
Kọ́ gbà ó ló wọlé gan. Báwo ló ṣe wọlé? Ṣé mo pè ẹ́ ni?
I'm sorry, ma. I brought your phone.
Get out of this place, my friend. Get out. Get out.
I'm sorry, ma.
Idiot.
Oh, fantastic. They say change is constant, but mi ò mọ̀ pé kíákíá báyìí ni. Ṣé mi lóore mò ń pè ọ́ gbé fóònù ẹ̀, ó jọ mí lójú gan. Ṣé bólólùfẹ́ ṣe máa sáré yí ọkàn padà lélẹ́yìí?
No, kò rí bẹ́ẹ̀, Múrewá, kò rí bẹ́ẹ̀. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ṣò mí lọ́wọ́. And mi ò mọ bí mo
No, don't give me that. Kí ló ń ṣú ẹ lọ́wọ́? Kí ló ń ṣú ẹ lọ́wọ́? Tẹ́yìn obìnrin bá ti ẹ burú gan. Tẹ́ bá ti fẹ́ máa ṣe yámayàmá, lẹ́ máa gbé àṣà ó ṣò mí lọ́wọ́, ó ṣò mí lọ́wọ́. What's the meaning of that? Do you know why I came here today? Mo wá rí ẹ face to face ni. Mo fẹ́ kó sọ fún mi pé òṣèmọ́ kó ti sú ẹ. Ṣó yẹ? And I won't bother you again, I promise you.
Múrewá, I am not cheating on you. Kí ni mi ò cheat on you now. Okay. Ikú ń lé ẹ kiri. Yeah, ikú ń lé ẹ kiri. Mi ì dẹ̀ fẹ́ kó lé ẹ bá ni mo ṣe avoid ẹ.
Do you see?
Mo rí ikú àti ìpayín keke. Wàhálà ńlá ló wà yìí o. Ègún àti ìrandéìran. Ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá bàbá ìyá arábìnrin yìí ló ń fara hàn nínú ìgbé ayé rẹ̀. Ó mà ṣe o. Àwọn bàbá ló jẹ èso àjàrà, ẹ̀yìn kan àwọn ọmọ. Láti inú oyún ni ikú àgbóró ti kọ ìlà fún ọmọ ẹ̀ wá látọ̀run. Àmọ́ Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Ó ní a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ẹ̀kẹta àti ẹ̀kẹrin. Bramurewa, ẹ nílò láti jọ rin ìrìn àjò yìí gẹ́gẹ́ bí lọ́kọ-láya, torí ohun tí Olúwa fi hàn mí, ó ṣeé ṣe ká má lè tẹ̀síwájú nínú ìrìn àjò náà.
Ah, pásítọ̀, ẹ ṣàánú mi. Ẹ bá mi wá solution sọ̀rọ̀ ilé ayé mi.
Arábìnrin, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí. Àwọn nǹkan tí Olúwa bá ti fi hàn wá, ogun yẹn ti ṣẹ́ nìyẹn.
Àbí pásítọ̀, ọ̀rọ̀ yín ti yé mi, but there should be a way out. Kí lẹ lè ṣe fún wa tí gbogbo ẹ̀ máa fi níyànjú?
Ìránṣẹ́ ni mí, mi ò dẹ̀ lè dá nǹkan ṣe lẹ́yìn ẹni tó rán mi. Ẹ jẹ́ kí n tọ̀ ẹni tí ó rán mi lọ. Tí ó bá ti ní kí n dáwọ́lé, ogun ṣẹ́ nìyẹn. Ẹ ṣáà mọ̀ pé ìránṣẹ́ kan kò ní ga ju ẹni tí ó rán lọ. Ṣùgbọ́n o, Bramurewa, ṣé ẹ nífẹ̀ẹ́ arábìnrin yìí?
Mo nífẹ̀ẹ́, pásítọ̀. I love her. Mo nífẹ̀ẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ìrìn àjò yìí ó léwu púpọ̀ o. Tó bá jẹ́ wípé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ arábìnrin yìí, ǹjẹ́ ẹ ṣetán láti ja ìjà yìí nítorí ìfẹ́, kódà dé ojú ikú?
Yeah.
Ṣùgbọ́n ẹ rò dáadáa o. Ẹ lọ máa rò ó títí tí èmi náà yóò fi gbọ́hùn Olúwa látọ̀run wá. Àlàáfíà fún yín o.
Ẹ ṣé gan, pásítọ̀.
Àbí?
Bàtà retí àlejò ni.
Nǹkan ń ṣe ẹ ò retí àlejò. Anyway, Múrewá ńkọ́? Ọ̀gá ẹ̀ ńkọ́?
Wọ́n ti jáde látàárọ̀.
Ta ló jáde? Àwọn cars ẹ̀kọ́ ni mò ń wò yìí ni.
Wọ́n gbé car jáde, àtàárọ̀ náà ti jáde.
Kúrò lọ́nà fún mi. Múrewá! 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 I know you can hear me. Ó dé ṣílẹ̀kùn fún mi.
Wọ́n ò sí nílé.
Ó dé ṣàánú mi, Múrewá, jọ̀ọ́, torí Ọlọ́run. Kúrò lọ́nà.
Wọ́n ò sí nílé.
Múrewá! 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 Ó dé jọ̀ọ́ mọ́ wá. Múrewá, please. Okay.
Hello, ọ̀gá. Hello. Àǹtí Ṣémírè ti dánmọ́ takò sí báyìí. Ṣé ló ń gbọ̀n bí ejò ni? Mi ì fẹ́ understand nǹkan tó ń ṣe.
Okay, John, now, oh, the ṣàánú mi. Okay, okay, please, just for one minute. Níbo ni Múrewá wà?
Wọ́n ò sí ilé sẹ́, mo sọ fún ilé ẹ̀kọ́ wọ́n sí.
Ó ti ní kò tọ̀gá. Okay, ó wà ní kò sí ní bíbá yìí ló máa bá mi. Ó yẹ lọ fún mi. Bíbá yìí ló máa bá mi. Ah! Ayé bàbá jẹ́ ni olùṣe lórí burúkú. Múrewá!
Bá ò bímọ, bá ò lọ́kọ, ẹni bímọ, ẹni tí ò bímọ, àyànmọ́ ẹ̀dá kò ṣẹ́kọ̀ sílẹ̀.
Bó bá èmi ó sì ṣe déédéé.
Bá ò bímọ, bá ò lọ́kọ, ẹni bímọ, ẹni tí ò bímọ, àyànmọ́ ẹ̀dá kò ṣẹ́kọ̀ sílẹ̀.
Bó bá èmi ó sì ṣe déédéé.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi tí ń bẹ ní jòkó pátápátá. A kú ìgbà fún Elédùmarè ọba. Ẹni ó kúkú wáyé tó bímọ, ọmọ ní ó sìn. Èèyàn tó wáyé tí ò bí, ajá ò ní jòkú irú wọn, mo fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀ o. Ọba mi òkè, èyí tó pín tiwa báyìí ni ọ̀sàyé wa ní rere ẹ̀sà mi ẹ̀.
Ẹni bímọ, Ẹni tí ò bímọ, orí ó sì kú ẹ̀.
orí ó sì kú ẹ̀. Àyànmọ́ ẹ̀dá kò ṣẹ́kọ̀ sílẹ̀.
Tó bá dé mi, ó sì ṣe déédéé.
Àkọ́dára ẹ̀dá kò ṣe jù sílẹ̀.
Tó bá èmi.
After commanding me with his man-made power, he brought me here in a sack. He dug a pit and put me in there. In the morning, he came with his friend and they mocked me. I pleaded for my life, but they won't listen to me. They brought out a pestle and hit me mercilessly until I died. They brought me out and skinned me. They used my skin to make a drum, and they fed my flesh to the birds. I pleaded for my life, but they won't listen to me. If you were in my shoes, would you pardon them?
Oh, please, I beg you.
Stop it! Will you pardon them if you were in my shoes?
No, but please.
Stop it! Stop it!
Ṣémi.
Yes,
Ṣémi lóore. Ṣémi, Ṣémi. How many times did I call you?
How many times did you call me? 15 times.
I called you just three times.
Oh, you did three times. Okay.
Ṣémi.
Sorry, man.
Yẹ kí ìrìn àjò fẹ́ wà ẹ́ ṣì máa bà ẹ́ lẹ́rù. Torí mo ti sọ ẹ́ di orí ní ìgbà tí mo di irun. Mo ti sọ ẹ́ di ọwọ́ nígbà tí mo di èékánná. Mo ti sọ ọ̀rọ̀ ìfẹ́ èmi àti ẹ di àbákú aṣọ ewúrẹ́. Ṣémi, mi ò rí nǹkan tó lè fẹ́ ṣẹlẹ̀ nílé ayé yìí tí màá wá sọ pé ó ti sú mi. Mi ò dẹ̀ rẹ́ṣẹ̀ tó fẹ́ dá tí mo fẹ́ ní ó sú mi àbí mi ò ṣe mọ́. No. Ìṣòro ẹ àti wàhálà ẹ ti di tèmi. Nítorí kò sí àdájà nínú ogun ìfẹ́. Ṣémi, níwọ̀n ìgbà tó ti sọ pé ó máa jẹ́ tèmi, Títí láì, èmi náà ti pinnu pé mi ò ní fi ẹ́ lẹ̀ now and forevermore.
But Murewa, are you sure?
Am I sure?
Yes.
Like, am I sure?
Yes, are you sure?
You want me to prove it?
Yes, no.
Like, I'm sure.
Ìdí ọ̀rọ̀ rẹ̀ o, ará ìgbára èrò ìgboro bá wa gbọ́. Láyé Olúgbọ́n, ẹ̀rọ láyé ayé tù wá lára. Láyé Àrẹ̀sà, ìgbáràn wá dẹ̀dẹ̀ lọ́wọ́ ìṣẹ̀ṣe. Àrẹ̀mú o ló ta wá sókun ìgbà tó yìnbó wọ̀lú. Òyìnbó kúkú pẹ́pẹ́ o. Òyìnbó kúkú pẹ́pẹ́ o. Ẹni funfun lọ́wọ́ lù dúdú o. Ó wọ̀lú wá wá láti mẹ́sìn wọlé. Àṣà funfun, àṣà àfihàn òrìṣà. Òyìnbó dákun dábọ̀ dáríjì wá. Yé mi o, òyìnbó dákun dáríjì ràn yé mi.
Ṣé mi? Pastor, ẹ jọ̀ọ́, ẹ help me. Ìgbà tí mi ò mọ ibi tí màá wá sí mọ́ ni mo ní pé kí n wá bá yín. And I don't want to call the mother torí mo sure pé kì í ṣe lé ló lọ kí n má lọ dá nǹkan mi sílẹ̀. I don't know.
Bra Múrewá, ẹ jókòó. Ó tiẹ̀ dáa tó jẹ́ wípé ẹ̀yin gan-an lẹ kọ́kọ́ wá, torí mi gan ìbá pè yín títí alẹ́. Inú mi dùn wípé ẹ wá ọmọbìnrin náà lọ. Ó fi hàn yí pé ìfẹ́ òtítọ́ òun lẹ ní sí ọmọ náà. Ìgbésẹ̀ àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe ni pé ẹ ní láti lọ nínú ààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 3.
Èmi náà máa máa bá yín fi àdúrà jagun.
Ok, ìyẹn ò ń ṣe wàhálà, pásítọ̀. Ṣé tí bá ṣáà ti gbàwẹ̀ ọlọ́jọ́ 3 tí mo dẹ̀ gbàdúrà, màá rí ìfẹ́ mi?
Ó di dandan lágbára Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ dẹ̀ make sure pé ẹ yọjú sí mi lẹ́yìn àdúrà ọlọ́jọ́ 3 yẹn.
Ok, ẹ bọ ìjọ 3, ṣé mi ò ti ní ṣe rẹ̀ léṣe kíyàwó yìí tó tán báyìí? Ìjọ 3 pọ̀ díẹ̀.
Bùràmúrewá,
Pásítọ̀.
ìgbàgbọ́ yín dà?
Mo ní, mo ní.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run àpáta Ísírẹ́lì, ọba tó pọ̀ ní ipá àti agbára, àfi àwọn ìdílé yìí lé yín lọ́wọ́. Bàbá, bú jáde.
Ṣógun láyé, ṣé ará ilé yín tún ti gbàgbọ́ tí kan sí rẹ̀?
Ẹ pé kó máa gbà bẹ́ẹ̀ náà rẹ̀ ló fi ń mú. Àwọn ọmọ tó yẹ kán ti sẹ́yìn wọn dà. Bàbá dẹ̀ ní ká wádìí ẹ̀bẹ̀ yẹn lára àwọn ọmọ lórúkọ lórúkọ ìlú iná máa jẹ́ o.
Ó parọ́.
Tẹ́lẹ̀ ń kọ́.
Ládùúrú gbogbo ọtí tó ti mu látàárọ̀. Àbí irú wọn náà ló kúkú máa ń yọ ọmọ burúkú.
Hey you. Bá girl.
Ọ̀rẹ́ ẹ̀ tún ti ń pè.
Bá boy àbí bá kí ló ń jẹ́?
Àǹtí, ẹ má bínú o. Ọtí tẹ mú yìí ti tó. Láti ìdájí tẹ ti wà ń bí, ẹ tí ì fọyín, ẹ tí ì wẹ̀, gbogbo ara yín ló ń rùn. Ẹ wò, lẹ́yìn ọ̀kan tó wà wájú yín, a lè fún yín lọ́tí kankan mọ́.
Get out. Idiot. Get out. Lófòfò. Idiot. O fine tó mi.
Alówó máa ń jayé. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ee, kí ni ìtumọ̀ níyè?
Ẹ máa ti gbàgbé kí yàrá yín.
Kí ni kí yàrá? Ṣé kí yàrá mi?
Kí yàrá yín ni ẹ̀yin lẹ mú débì.
O sure? Jẹ́ kí n wò. Mo dá kí yàrá mi mo ti bá rẹ̀. Kí ló ń kọ sí lára rẹ̀?
Flora ló wà ńbẹ̀, Flora.
Ṣé flower ló ń jẹ́ bí mi? Ah.
Búkì! Búkì, jọ, ẹ bá mi bomi wá! Omi tútù! Ah! Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọ. Ẹ bá mi gbé bomi wá! Ah! Manager! Ah! Manager! Àǹtí! Àǹtí! Hey! Àǹtí! Àǹtí!
Hello? Yes, sorry, what can I do for you? Eh? Lórí fóònù ta ni? What? Ṣé mi lóore? Ẹ ti rí? Ibo ló wà báyìí? Okay, ẹ jọ̀ọ́, I'm right on my way now. I'm coming. Yes, thank you. Ṣé wọ́n ti lè ṣe mí lóore o? Wọ́n sì ṣe mí lóore, pásítọ̀, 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 pásítọ̀. Wọ́n ti lè ṣe mí lóore o. Pásítọ̀ ṣe mí lóore, pásítọ̀, pásítọ̀. Hello, pastor. Ẹ wọ́n ti rí ṣe mí lóore ni. Yes, sir. Hospital, wọ́n ló pass out, so wọ́n gbé lọ sí hospital. Exactly, sir. Mo parí the fasting, so I just finished praying ní call yẹn wọlé. Okay, má ṣe kúrò mbẹ́, màmá bọ̀ lọ́dọ̀ yín. Okay, pastor. What do I do now? What do I do? Okay. Ah! Yeah! Mm. Ah.
White man, white man, don't go. White man, white man, it's you I'm begging, white man. Kill me instead. Kill me instead, white man. For Christ's sake, take my life instead. Take my life. I'm ready to die for them.
I will when the time comes.
When the time comes, I'm ready to die, white man. I'm ready to die for them, please. Take my life. To the white man. White man, listen to me, white man. White man. White man, you've killed thousands of these ones. You've killed thousands of them. You are still bitter. If you still kill more, you will still be bitter. Just let go. And let God take revenge. White man, I'm talking to you, white man. It's okay. White man, white man, white man. White man, please, kill me instead. Let my hope be the last. Let my hope be the
My wife cried until her last breath. My mission on earth was incomplete because of this evil family. I vowed until I expose the evil deeds of Arejojo's family, my soul will not be at rest. I've also vowed until they sacrifice the life of their fourth daughter to me in atonement for all they did to me. My soul will not be at rest.
Just leave it to God, white man. Leave it to God. Leave it to God. Leave it to God. Kill me instead. Take my life instead and let it be the last one. All these ones you are killing, they are innocent. They don't even know about what you're talking about. Let the mothers reap what they are sowing. White man, kill me instead. Kill me, white man. Because I will still marry Semilore. I will still marry her. I will still marry her no matter what. Please, white man, please. Please, I will still marry her. I will still marry her. Just take my life and let my own be the last.
So despite all you've said about this family, you still want to go ahead and marry her?
Yes, I will marry her. I promise that I will stay by her no matter what. Through all the obstacles, through all the difficulties, through all the difficulties, I will stay by her. Please. But let my own be the last. You can kill me. White man, I'm begging you, please, white man.
This is strange. I never knew this kind of love still exists in this sinful world.
I once believed in love.
My life. My life.
So you still want to go ahead and marry her?
Yes, I will. I promised I love her.
Okay, go ahead and marry her.
Eh?
Yes.
I should marry her?
Yes.
Oh, thank you, white man. My own will be the last.
Yes. Go ahead.
It's fine now. Thank you, white man. Thank you.
Anywhere you're going to. See, nǹkan ṣe pọ̀ tó láti ṣe nínú ayé yìí. Bọ́lọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ dẹ̀ ṣe wà. Ṣé mi, everything will be fine.
Múrewá.
Yes, my love. Why are you talking like this?
Múrewá. Múrewá.